Gbé wọ̀nyí? Níbo ló ti rí?
Màámi.
Ìbọn rẹ̀.
Màámi.
Kí ló fẹ́ fìbọn ṣe?
Lónìí tí ẹ fojú fún ẹ̀mí ọmọ yín Mọ́rẹ́níkejì lẹ máa jọ́ Ọlọ́run nípè. Èmi ọmọ yín Mọ́rẹ́níkejì ni mo sọ bẹ́ẹ̀.
Màámi, kí ló dé ariwo yín mo gbọ́? Màámi, èmi ni, kí ló ṣẹlẹ̀?
Mọ́rẹ́níkejì.
Má.
Kò sí nǹkan kan.
Ẹ ṣù ọ.
Ẹ kò sí nǹkan kan. Wọ́n lọ sùn.
Ó bẹ́ ṣe pariwo yẹn.
Lọ sùn.
Màámi, àwọn ọ̀rẹ́ mi ṣẹ̀ṣẹ̀ text mi sí pé a ní test lọ́túnla. So mo rò pé bí àbáyọ̀lá kí n máa lọ sí school padà.
Ẹ a máa sọ yẹn láàárọ̀ ọ̀la. Máa wọlé lọ.
Bọ̀ ẹ sọ pé kò sí nǹkan kan.
Ẹ a máa sọ gbogbo ẹ̀ lọ́la. Jẹ́ kí lè mọ́. Máa lọ lọ sùn. Lọ. Irú àlákàlà wo rèé? Ayé dòdì. Bí mo ṣe lá nìyẹn bàbá. Ẹ̀rù bà mí, kò tí ẹ gbàbí kankan yé mi. Mo kúkú ń gbàdúrà fún wọn. Mo ti gbọ́. Ẹ ṣé sà. Mo sì máa yọjú sí yín náà. Mo sì máa wá yọjú sí yín. Àmín, àmín, àmín. Ẹ ṣé sà, mo dúpẹ́ o. Tẹ́ ẹ bá ti dé, ẹ jẹ́ kí n mọ̀, màá wá yọjú sí yín. Kò burú sà. Ó dàbọ̀ sà.
Hello, Jùmọ̀kẹ́. Hello. Ṣàlàáfíà ni. Ẹ pẹ̀lẹ́. Well, Jùmọ̀kẹ́, ọ̀nà méjì sí mẹ́ta ò ní àlá ń pín sí. Àwọn kan sọ pé àlá gọ̀, ó gọ̀. Àwọn kan sọ pé àlá ò gọ̀, àlá ò gọ̀, ó di méjì. Ìkẹta, nígbà míì tó bá wà lọ́kàn èèyàn, èèyàn máa fi ń lálàá. Ṣùgbọ́n èèyàn ò gbọ́dọ̀ torí ẹ̀, èèyàn ò mọ̀ ohun tó jẹ́ gangan, a gbọ́dọ̀ fọwọ́ yẹpẹrẹ mu. Tí a bá lárú àlá bẹ́ẹ̀ yẹn tó jẹ́ ọ̀rọ̀ ọmọ, nǹkan tó kàn yàn gbọ̀ngbọ̀ngbọ̀n nìyẹn. Wọ́n lè lo àwọ̀ ọmọ yẹn kó gbé àwọ̀ ẹ̀wọ̀ láti fi ṣiṣẹ́ ẹbí. Ó lè jọmọ iná ló fẹ́ ṣe nǹkan yẹn táṣìírí yẹn tú. Ṣùgbọ́n gbogbo ẹ̀ àfi kó go spiritual, àfi tẹ́mi náà go spiritual, torí a gbọ́dọ̀ fojú sunkún irú ẹ̀. Máa bẹ́ẹ̀ jáde sí i, ìwọ náà máa sùn tẹ̀tẹ̀ rẹ̀. Àlágọ́ o, àlá òde gọ́ o. O gbọ́, àlágọ́, àlá òde gbọ̀, àlágọ́, àlá òde gọ̀. Ṣùgbọ́n ntọ́lọ́mbà ti fi hàn yàn, ó ti níyànjú sí. Have a nice day. No wahala. All right. Ah, ó yẹ kó wà nílé.
Àwọn báìkì gan-an gbà téèyàn bá ń nídìí wọn àní máa tètè máa rí wọn ṣá.
Ẹ wo ẹsẹ̀ tí ẹ ti ń ro èmi ń tún sú mi.
Can you imagine? Ẹsẹ̀ ń rí òwò eléyìí ò rọ́kadà pẹ̀lú bá ṣe dì tó yìí, ṣó yẹ ká má tiẹ̀ rẹ́ nìkankan nínú wa tó ní mọ́tò àbọ̀kadà ẹ́ bẹ́ẹ̀ ṣe, especially ìwọ, wo bó ṣe dùn, ò ní mọ́tò, ò ní kankan wá lẹ́sẹ̀ ń rí ẹ.
Ẹ jọ̀ọ́, ṣé mo fẹ́ lọ jí owó tá a fẹ́ fi lọ rà ni?
Ó ti yé mi, àwọn ọlọ́kadà ló kó bá yín.
Ọlọ́run máa ṣe, Ọlọ́run máa ṣe, Ọlọ́run máa ṣe.
Àbájọ ó ti mọ̀ kó máa rí TJ lẹ́ni ló ṣe dì báyìí. Ẹ ṣe rí ọ̀rẹ́.
Orí TJ ṣe wà yóò tẹ̀ máa yá.
Má bínú náà. Alpha aṣọ wa pa. Alpha. Mo sọ pé yín máa bínú, gbogbo nǹkan máa ń ní sùúrù.
Ká tiẹ̀ wá gbà pé bóyá ò rí àwà àbẹ́ sí ẹ̀ kí ẹ nà ọ̀hún.
Ẹ bọ̀ ìgbà tí mo kọjá mo kí ìkànnù yín náà. Àbí tí ń dùn ìkànnù yín.
Ẹ mú kí yín náà, ẹ dẹ̀ ń wojú ara yín.
TJ, ṣé torí unreliable element yìí ló ṣe fojú pa mí rẹ́?
Excuse me.
Wá, kí ló ń ṣe ẹ? Ṣé òun ṣeré ní àbó òun ṣe èrè? Wá, kí ló ń ṣe ìmẹ́ẹ̀ta náà? Wetin dey do you? So ní ojú ara yín sí, ẹ rẹ pé ẹ ṣì jẹ́ sí, ẹ rẹ pé ẹ ṣì wà ní town, ẹ rẹ pé ẹ ṣì wà in vogue. Ẹ̀yin tẹ́ ti darúgbó tọ̀ yìí, tẹ́ tọ́jà ti tọ́nu ṣọ́ọ̀bù yín, tó bá ṣú ọ̀fẹ́ yín mẹ́ẹ̀ta, ẹ tú gbogbo nǹkan tó wà níbí, nǹkan tó wà ní ẹ̀yà yín tí wà ní màá sùn débi báyìí. Ṣé ẹ̀ ń ṣe èrè ni? Ẹ dẹ̀ dúró sójú wájú bébí mi, ẹ̀ ń sọ shit. Kí ló wá jọ wá jọ wá wá má bọ́ má tìka bójú ẹ, má bójú ẹ jẹ́, má ṣe ká fún ẹ. Ọ̀nà obìnrin o, bọ̀ tó bá kọjá ìyá rẹ̀ má.
Ó dé farabalẹ̀ jàre, kí ló ṣẹlẹ̀?
Ẹ ní o ṣe ẹ. Ẹ sọ̀rọ̀, arúgbó gẹ̀ sọ̀rọ̀, mo ní kó máa ń gapá sọ̀rọ̀, mo ẹ kó fọ́ fún mi, o fẹ́ jẹṣẹ́ mi. Tójú bá pa fírí yóò ní jẹṣẹ́ mi. Fọwọ́ gbọ̀n kan wò, fọwọ́ gbọ̀n kan wò, fọwọ́ gbọ̀n kan.
Kó sì lọ jàre, kó kúrò ní
Onídọ̀tí. Mo ti fún yín ní wọ́n ní ẹ̀yin mẹ́ẹ̀ta. Níjọ́ tó ṣì bá tún ṣe yín, níjọ́ tí èṣù bá tún ṣe yín, ẹ wọ́n pé ìgbà kan yẹn máa ń rìn, ìgbà kan yẹn wà in vogue, bọ́ ìsìn tọ́jà ti tọ́ nínú gbogbo ṣọ́ọ̀bù yín tí ó ṣe ọkọ̀ department yín mọ́, empty department yín, ẹ̀yin mẹ́ẹ̀ta wà. Tẹ bá tún stop girlfriend mi níjọ́ tí n bá ń kọjá, máa bá yín wí gan.
Kórí burúkú lọ jàre, bébí òfòwò náà ló ń gbé káàkiri, kíní tó ti lápa olórí burúkú, bó ṣe rí gbogbo ṣòkòtò náà ló ti ya mọ́ ń tọ́tọ́.
Arúgbó
Kò yé, kò yé, kò yé, old mama lélẹ́yìí.
Kò ní dá fún yín
Ẹjọ́ máa ṣòfò pọ̀ ni. Well play, well play.
Gbogbo ṣòkòtò náà ló ti fẹ́ ya dé kíní yẹn olórí kò dẹ̀ ní dáa fún ẹ bẹ́ẹ̀ yẹn àbí.
Ẹ wo, ẹ jẹ́ ká máa lọ lé jàre, arúgbó wèrè wo ni. Mi ò lọ mọ́, mi ò lọ mọ́, wọ́n ti change mood mi.
Gbẹ́nu òṣì ẹ sọ̀n jàre, ìwọ náà kọ́ ló ń jẹ́ ká fetí wa gbọ́ rẹ́dẹ̀rẹ́dẹ́ ni ká tiẹ̀ wá gbà pé wọ́n ti darúgbó jọ ṣáà méjì darúgbó ni.
Stop jọ, kí ni gbogbo yẹn
ṣe? Kí tó bá tiẹ̀ ó tiẹ̀ kó tiẹ̀ wò kó tiẹ̀ tó sọ̀rọ̀ sẹ́yìn méjèèjì bá tiẹ̀ darúgbó, ewo ń tèmi ń bẹ̀ ẹ ṣe bí mo kéré jù láàrin ṣe bí kò bá tiẹ̀ ti má dá tèmi sí.
Mo ṣe rí pé báàbù làákàyè ni mo rò pé onílàákàyè tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni àwọn wo ló darúgbó? Èmi tó sì ń kó jẹ́ ń gbòòrò, èmi Àṣàkẹ́ ó lọ wò ń gbòòrò, ó pọ̀ ń gbòòrò gan, má wọ̀nyí màá mú ẹ̀ ń tà ìtí lọ ń gẹ̀ ó ló ṣì.
Mo tiẹ̀ ti gbọ́, ìwọ náà ló kú ní ká jáde, tó bá dẹ̀ ní ká máa lọlé náà.
Kò ní dá bèbí yẹn mọ̀ tí bá kì í yẹ ẹ̀ mọ́lẹ̀. Wàláì, wàláì. Okay.
Ìyẹn TJ náà, the love of my life, ìfẹ́ ayé mi. Mi ò rò wípé látìgbà tí mo ti gbọ́njú gẹ́gẹ́ bí ọmọbìnrin, mi ò rò pé mo rí irú ẹni tó tún dàbí TJ rí láyé mi. Tó bá mọ TJ mi, wàá mọ̀ wípé ọkùnrin tó dáa, ó dáa nínú, ó dáa níta. He is loving, he is caring, most of all, he is supportive. Sórí TJ, mi ì ríru ọkùnrin tiẹ̀ rí látìgbà tí mo ti gbọ́njú gẹ́gẹ́ bí ọmọbìnrin. Ọkùnrin téèyàn fi ń tọrọ ọkùnrin, òun ni TJ. Mi ì lè fi sílẹ̀ o.
Ṣé wàá yẹ kí n bá ẹ sòótọ́ ọ̀rọ̀? Ṣé o rí ibi tó kì í dé? Mo fẹ́ kó dá dúró ń bẹ̀. Tina, ṣé wàá jẹ́ kí n bá ẹ sọ eléyìí tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀? Tina, mo fẹ́ kó mọ̀ kí mo nífẹ̀ẹ́ gan. N kò dẹ̀ nífẹ̀ẹ́ nǹkan tó máa dá ẹ̀mí ẹ̀ légbodò lójijì. Àwọn ladies tó ń bá du ọkọ yìí, àwọn ladies yìí burú gan. Wọn kọ́ kójú ọ̀rọ̀ wọn kọ́ kílẹ̀ ṣú lójijì. Tina, please, fi guy yìí lẹ̀ kó máa bá tiẹ̀ lọ.
Dúró náà. Ṣé o ní interest nínú TJ ni?
Interest TJ? Like, mi ò understand. Ṣọkùnrin tó ń No, ṣọkùnrin tó ń gbòòrò ló ṣe máa sọ pé èmi àti TJ bí ti bá wo.
Kúrò bẹ́ẹ̀ jàre. Really?
Ẹ náà.
Èmi ò mọ̀ pé ìwọ náà ti wà lẹ́yìn àwọn riffraffs yẹn. Bẹ́ẹ̀ ni, because mi mọ reason tó fi máa sọ fún mi pé kí n fi TJ sílẹ̀. A dẹ̀ ń kí answer ó náà mọ ẹni tó kú. Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló fẹ́ ṣẹlẹ̀? Kí ló fẹ́ ṣẹlẹ̀? Kí ló fẹ́ ṣe fún mi? Dúró ná, babe. Ṣé nítorí wípé mò ń bá ìwọ fúnra ara ẹ̀, mò ń bá ẹ rìn, kò jẹ́ kó mọ worth mi? Yes, kò jẹ́ kó mọ worth mi. Ta ni wọ́n? Kí ló fẹ́ ṣe fún mi?
Kí ni nǹkan tí wọ́n fẹ́ ṣe fún mi? Kí ni dàda wọ́n fẹ́ dà tí mi bá fi TJ sílẹ̀? Ṣé o fẹ́ gbọ́? Tí wọ́n bá gbé ọwọ́ kọ́wọ́ kan, tí wọ́n try mi, tí wọ́n ṣe rubbish, wọ́n á jẹyán wọn níṣu, máa tẹ ojú wọn mọ́lẹ̀, máa jẹ́ kí ilé ayé yìí, máa fi ilé ayé sún wọn, máa choke wọn. Lady yìí ò mọ̀ mí o, ò mọ̀ mí o. Má jẹ́ n ṣú ara mi o, má jẹ́ kí n ṣú ara mi lọ sọ fún wọn.
Má ṣú ara ẹ fún mi, má ṣú ara ẹ fún mi jọ. Tára inú ni mò ń bá ẹ sọ. You know I love you. Mi ò dẹ̀ nífẹ̀ẹ́ nǹkan tó jẹ́ wípé ó máa ó lè dé mi légbodò lé.
Hey, enough, I'm tired. Enough of your preaching. Kí ló dé? Ṣé o wà lẹ́yìn wọn ni àbẹ́yìn mi ló wà?
Ẹ̀yìn ni mo wà, ọ̀rẹ́ mi.
O sí lẹ́yìn mi, my sister or my friend, whatsoever. Whatsoever. Tó bá wà lẹ́yìn mi ni ò ní sọ fún mi pé kí n fi TJ sílẹ̀. And I will not. I mean, I will not leave TJ for anybody.
Okay. Tina, ṣebí mi ṣá save. Ẹ jẹ́ kí n save. Ẹ jọ̀ọ́.
Kí ló máa mú? Kí ni?
Mo wà ókè torí àmọ́ kó tẹ́ fẹ́ lọ gbé wá. Ẹ ṣé orí bóyá sọ̀rọ̀ ẹ fún mi gan-an ẹ̀rù ẹ ti ń bá mi.
Gbogbo ẹnu òṣì sọ́hùn jọ, kí ló máa mú? Tó bá nǹkan tó bá máa mú ni kó sọ, kó jẹ́ ń lọ gbé wá fún ẹ. Tó bá dẹ̀ wọ̀n ẹ̀, kó má mú nǹkan.
Ọ̀gbẹ́ni ìwọ, mo ti sọ fún ẹ, mo ti sọ bọ́ síwájú.
Ìdí Ìdí tó lọ.
Tó ṣì lọ. Ọyọ Get down.
Ìdí tó lọ. Ìdí tó Ìyá ẹ̀.
Kúrẹ̀ síbẹ̀.
Gbójú sókè.
Gbójú sókè.
Ẹ̀ẹ́n, o lè bẹ̀bẹ̀ ń sìn. Ẹ̀ẹ́n, ẹ jọ̀ọ́, ṣebí wọ́n rí wa ń jọ́ sí òun bú wa. Ẹ̀ẹ́n, street ló wà, talk anyhow, talk as you like. Àwa dẹ̀ tí wá bá ẹ lálejò ń sa tí wá bá ẹ ń lé. Ó wá ń bẹ̀bẹ̀. Àwọn wo là ń tiẹ̀ ṣó ya wèrè ni?
Kúnlẹ̀ dáadáa.
Àbọ̀ ọmọ bó ṣe bá wa sọ̀rọ̀ sí ìjọsìn.
Lover girl, lover girl.
Fún jẹjẹrẹ. Ìwọ.
Àwọn ọmọ online can talk anyhow.
Fúnjẹ fúnjẹ fún lẹ́nu. Bàbá ìgẹ̀ jẹ́. Jẹ́ kó mọ̀. Fúnjẹ.
Bàbá ẹ ìwọ.
Ah. Oh. Bó ní gbogbo àwọn bike man wá gbà báyìí? Ah, Tina. Tina, how far? Sọ̀rọ̀ dáadáa, mi ìgbọ́n nǹkan tó ń sọ náà.
Hello, TJ. TJ, ìyà jẹ mí o. Ìyà jẹ mí, ìyà jẹ mí, ìyà jẹ mí. Ìṣe làwọn ọmọ rẹ̀ ní kejì wá sílé lálẹ́ àná. Ah, wọ́n máa lù mí o. Wọ́n lù mí, tó bá rí gbogbo ara mi, gbogbo ẹ̀yìn mi báyìí. Ah.
Wọ́n ṣe kí nìyẹn? Are you joking or something? Ọwọ́ nù ẹ̀ mọ́ bẹ́ẹ̀ yẹn. Is it right? Are they still there right now? Wọ́n ṣì wà mẹ́rin báyìí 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 báyìí.
TJ, wọ́n ṣì wà bẹ́ẹ̀ bá wò. Àtàlẹ́ àná lọ ti wá lù mí. Wọ́n lù mí gún ni.
Tina, ó ṣe ń ṣe báyìí náà. Why tó ń ṣe báyìí? Ó wá nù ẹ̀ látànà èṣù wá ń pè mí ní àárọ̀ yìí. Why are you doing this?
Ah, TJ, báwo mi ṣe ní pín ẹ? Nǹkan tó ti ṣẹlẹ̀ látàlẹ́ àná ni mo ti ń pè ẹ́, pè ẹ́, pè ẹ́, pè ẹ́, nọ́mbà ò reachable. In fact, mo kàn tẹ̀ ní kí n try ẹ̀ sìn ni mo get ẹ̀ yìí, mi mọ̀ pé mo lè get ẹ̀ gan pàápàá.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta wá nú ẹ̀, ọ wá nú ẹ̀ mọ́nu bẹ̀ yẹn. Ọ wá nú ẹ̀ mọ́nu bẹ̀ yẹn. Oh my God. Ṣé wọn ṣáà ṣé kò ipò bóyá ó ṣe kankan fún ẹ? Ṣé I hope you're not injured. Oh my God. Oh my wo, ó mọ̀ nǹkan, ó mọ̀ nǹkan. Ìwọ ní sùúrù ní tiẹ̀. Ìwọ ní sùúrù ní tiẹ̀. I will take care of everything. Tí bá ti kúrò, máa dọ́dọ̀ wọ́n sìn. Tí bá ti kúrò bẹ́ẹ̀, máa pè é. Ọ̀tọ̀ èṣù ni ó lè máa rí èṣù.
Ilé ni mo wà.
Ti jẹ ìyà jẹ mí. Òkè mo ti gbọ́. Ti gbọ́.
Ah, oh my God. Oh my God. Oh my God. Oh my God. Ah, ara tí máa fọmọ ìdáṣà. Ara tí máa fi ọmọ ìdáṣà.
Bó ṣe ń rí nìyẹn.
Àbí o.
Ẹni tó bá ní kí la ó ṣe, òun náà la máa ń ṣe wọn. Ó kọ dénú ọgbà, ó tiẹ̀ béèrè bó ṣe ń ṣe, ó béèrè àwọn tó wà ń bẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní bùgà jọ sáwọn ta ni sáwọn wo exactly. Ó kàn ń ṣe bàlàbàlà, ó ń ṣe báṣubàṣu, ó fẹ́ máa ṣò.
Ọmọ tí ò mọ nǹkan kan jọ, ìgbà wo gangan ló dénú ọgbà yìí gan-an?
I don't know.
Ẹ ó wá bẹ́ fọ̀ lábàtà, ṣé òpó mi ló mú kú ni? Bó ṣe wà yẹn, tí ò bá ti fi tiwa ṣe, tí ò bá ti fi lọ́rùn sílẹ̀, a máa tún ṣì nà wo á fẹ́ la.
Anywhere tá a bá ti mú báyìí.
A máa máa lù kiri ni.
A tún jẹ́.
Kí ni wèrè wo nìyẹn?
Ta nìyẹn?
Wèrè wo nìyẹn? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Wà á wá wá ní kò tó tẹ̀lé sọ̀rọ̀, ó ṣí èrè ni. Ṣé ẹ sinwin ni? Báwo rẹ̀ ní kejì dà?
Ṣé ò lè nọ́ọ̀kì kó tó wọlé ni?
Ẹ ṣí èrè. Rẹ̀ ní kejì dà?
Ó dà pé lè ti ya wèrè.
Ah!
TJ baby.
Oh, mo ìbò yẹn dàrú. Pé mo tiẹ̀ pè é pé o bọ́ta yẹn, orí ẹ pé wá, òṣìwò ni ẹ ń ṣe? Òṣìwò ni ẹ̀yin mẹ́ẹ̀ẹ́ta ń ṣe?
Ò ní fákò bí.
Orí burúkú wo ló dé bá yín? Effrontery àti guts wo ni ẹ ní? Tẹ́yìn mẹ́ẹ̀ẹ́ta kóra yín jọ tẹ́yọ̀ náà girlfriend mi. Ṣé ìṣí èrè ni? Àbẹ́ ìsinwin?
Àwọn yàrá kù ìyá ẹ ló ń ṣi èrè.
Ẹ ní kò tẹ́ fẹ́ sọ.
Etí àwọn ẹ̀gbọ́n ẹ̀ dín lé.
Ẹ̀yin mẹ́ẹ̀ta ò ní ẹ ní nǹkan tí ẹ fẹ́ sọ.
Don't touch me o. Kí wọn kọ́ máa fọ ọkàn mi o.
Gbà tí ò ní fẹ́ tẹ́.
If I touch you, wetin you wan do? If I touch you, wetin you wan do?
Mi ò mọ nǹkan tó lè ṣẹlẹ̀ o.
Àwọn wo lẹgbẹ́ ẹ̀ ń bíbá ìgànnà? Ó dà kó ti ya wèrè.
Àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn, ẹ̀yin táyé yín ti ta, ayé yín rè pò, ẹ̀ ń ṣòṣì ẹ̀wọ̀n. Ó wá so surprise pé wọ́n pẹ́ ìṣẹ̀gbẹ́. Gbogbo ẹ̀ pátá ni ó sọ fún mi. Ẹ̀ ń farúgbó ara ẹ̀ fi ń ṣẹgbẹ́, ẹ̀ ń farúgbó ara ẹ̀ fi ń ṣẹgbẹ́ níbi títí yín ta dé. Ike tí wàá gbé yín débẹ̀ tán. Fídíò yín wà ní ọwọ́ mi níbi tẹ́ ti ń dansi àfihàn kan nínú igbó. Ṣé níjọ́ tó bá bí ẹ̀yin mẹ́ẹ̀ta da? Níjọ́ tó bá mọ̀ pé orúkọ tí ìyá àti bàbá yín sọ yín ni ẹ̀ ń jẹ́. Ẹ jẹ́ kí n rí yín kẹ́ ẹ tún fọwọ́ kan bébì mi. Àbí kí girlfriend mi gbà báyìí kẹ́ ẹ gbàbí tó gbà. Nǹkan tí màá ṣe fún yín, ara tí màá fi yín dá, èmi báyìí ni màá lọ sí police station. Máa jẹ́ kó mọ̀ ẹ́ pé ẹyẹ òkùnkùn ní ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, pé kó wá kó yín, ayé yín ti bàjẹ́, olórí burúkú ni yín, pé ẹ̀ farúgbó ààrẹ fi ń ṣe gbẹ́. Ẹ̀yin aṣòṣì máa mọ̀ yìí. Mo dẹ̀ ń sọ fún ẹ, mo ń sọ fún ẹ, mo ń sọ fún ẹ, èrò tó ń lù yìí ó máa ya, tó bá dé ya ó máa ṣẹ̀sín. Èyàn olórí burúkú, ẹ̀yin aṣòṣì, ó sì ẹ̀ tó wọ̀ yìí, ìwà adárin pọ̀ yìí tí wọ́n máa ṣe báyìí, tó máa ṣe báyìí, gbogbo àyà tó wù yìí, ẹ̀wọ̀n ló máa jò sí.
Ikú dẹ̀ máa pa ẹ́ níbẹ̀. Why tó sọ ń pàṣẹgbẹ́? Why do you have to tell him pàṣẹgbẹ́? Why tó fi sọ?
No, ẹni sùúrù, hold on o, ẹgbẹ́ nìkan kọ́ o, jọ. I mean, torí mo gbọ́ lẹ́ẹ̀kan tó ń sọ wípé fídíò kan wà lórí fóònù. Abeg tell me how come, báwo ló ṣe dórí fóònù?
Mo kàn lọ sọ́dọ̀ ẹ̀ lọ́jọ́ yẹn ni. So ó dẹ̀ mú fóònù mi normal, ó fi ń ṣeré, ó ń wo nǹkan lórí ẹ̀. So bó ṣe di nìyẹn, mo ò dẹ̀ need àti hide anything fún ẹ tí mo love.
Ṣé ipò ti ya wèrè? Ṣé ipò ti ya wèrè? Abirú wèrè wo lélẹ́yìn náà? Ó ṣe lélẹ́yìn man. Ẹni tó love. Ah!
Báwo ló ṣe máa fi love tó máa fi kó bá wa báyìí? Ah, evidence burúkú lè lè ìwé ṣe wà ní sùn.
Ẹ má worry, ẹ má worry. Ṣebí TJ ni, ẹ má worry. Má settle gbogbo ẹ̀.
Na so you go dey talk, o máa settle wa. Kí ló fẹ́ settle nǹkan tó wà lẹ́yìn? Ó lóun ní fíìmù wa lọ́wọ́, o máa play ẹ̀.
Ṣebí TJ ni. Ẹ tó bá dẹ̀ náà máa táṣìírí á dẹ̀ lọ sí i.
Bàbá sọ pé ilé ìyàwó ni wọ́n á ti fún ẹ ní déètì àbí?
Bó ṣe sọ gangan nìyẹn.
Ṣó tán? Kí ló yàtọ̀ nínú nǹkan tẹ́mi sọ fún ẹ?
Kò sí yàtọ̀.
Mo ti jẹ́ kó yí ẹ, mo ní ilé obìnrin náà ti ń mú déètì ìyàwó. Tá a bá ṣe introduction tán, ìjọ tá a bá máa ṣe gbagba gbogbo ẹ̀ gan náà, àwọn náà máa fún wa lọ́jọ́.
Ìjọ tó máa ti fún wa ló gbọ́dọ̀ tẹ́ wa lọ́rùn.
Ó yé mi, but ma, ó dàbí pé àṣà àti ṣe ó fi style cheat àwa ọkùnrin o. Ṣe bọ́kùnrin ló lórí, ọkùnrin ló yẹ kó decide.
Ṣé o rò pé tó bá kan Mọ́rẹ́nikejì ní ọ̀sìn tó náà fẹ́ lọ sílé ọkọ, ṣé o rò wípé àwọn aráalé ọkọ ẹ̀ ló máa fún wa ní date?
Ok, ó ti padà di 50-50.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. My dear, sọ fún mummy àti daddy, sọ fún wọn wípé ìjọ́kíjọ́ tó bá ti wù wọ́n tán fẹ́ ká wá yọjú sí wọn, ó ti tẹ́ wa lọ́rùn. A gbọ́dọ̀ yẹn jẹ, a gbọ́dọ̀ yẹn jẹ, a ṣe bó bá ṣe yẹ ká ṣe ni.
Mọ́rẹ́nikejì, ẹ má bínú, ṣé ìwọ ò ní kàwé tán mọ́ ni? Tí ẹ bá ti kàwé díẹ̀, ètò dẹ́kun kó lọ́ba kàlẹ́ ọkọ ẹ̀ ni. Ọdún mélòó ló kù tó fẹ́ lò báyìí?
3 months pẹ̀lú.
Ọmọ mi ti kàwé tán, ó ti kàwé tán, ó dàbẹ́, ó dàbẹ́. Ọlọ́run ò ní dojú tì ẹ́, wà máa rí tí ẹ ṣe. Sórí tí mo torí ẹ̀ pè ẹ́, sórí kọ́lọ̀ ń ṣàánú wa ni, àìlárẹ̀ mọ́ kò yàgbà. Ẹ pé ìyàwó mi tó wà láyé ní nísìnyí, gbogbo tó mọ̀ ń ṣe òun ló yẹ kí ni kò ṣe. Ṣùgbọ́n ọjọ́ yẹn mọ̀ pé ìyá tiẹ̀ máa busy, ẹ̀gbẹ́ ẹ̀ máa busy, òní nípa wedding ẹ̀gbẹ́ ẹ̀ tó máa ṣe ní on the 15 next month. Ń owó kan mo fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. Sórí kò buyì kún mi kí n wá máa gbé abọ́ jọ́ náà pé fún mi lóúnjẹ èèyàn méjì, fún mi lóúnjẹ èèyàn mẹ́ta, disgrace ni. Mo fọwọ́ fa disgrace ni. Èmi náà fẹ́ dáná, èèyàn 20 ló wá mi bọ̀. Àwọn club wa ní o, àlẹ́ club ògùnfe náà dẹ̀ máa ń jẹ àti ẹ̀bà eléwé. Èló ni máa fún ẹ tó máa ká oúnjẹ èèyàn 20, ògùnfe àtẹ̀bà eléwé pẹ̀lú báàgì pure water márùn-ún? Wọn mọtí, wọn kà ló máa tọwọ́ bá kò lọ mu. Wọn máa fún mi lówó o, máa gbowó lọ́wọ́ o.
Tí bá ṣe calculation yẹn, máa jẹ́ kẹ́ mọ̀ sí.
Very good. So mo pọ́n the 15 ní party, so on the 13 ni màá fún ẹ lówó. Mo dẹ̀ fẹ́ kó support ẹgbẹ́ ní gbogbo ọ̀nà. Má fi tọ̀dọ̀ tèmi kẹ́wọ̀ o. Kò bá ní à mi lè support yín, daddy rán mi lóúnjẹ ìrọ́ o. Oúnjẹ mi gbọ́dọ̀ rí 12, olófin ni mi o. Iyọ̀ ò gbọ́dọ̀ pọ̀ jù. Má fi màgí sí o gbọ́.
Kò sí problem, daddy. Kò sí problem. Ìgbà tí get ready gbogbo ẹ̀ sílẹ̀, tent gbogbo ẹ̀ á ti wà okay.
Jẹ́ n bẹ́ẹ̀ wá 1,000.
Daddy, ẹ má worry, ẹ má worry, ẹ ṣé gan sir. Ẹ ṣé gan sir, I will be fine. Ẹ ṣé.
Mọ́rẹ́nikejì, ó jókòó ni.
Ẹ̀gbọ́n mi, mò ń gbọ́ wọn rumour kan nígboro wípé ẹ fẹ́ ṣe wedding. Ṣé lóòótọ́ ni?
Ìyẹn ló ṣe wá frown ojú. Of course, òótọ́ ni mo fẹ́ ṣe wedding, àbí mo kéré sí ẹni tó ń wed ni? As a matter of fact, ó ti ń late gan lójú mi because gbogbo àwọn ọmọ tó kéré sí mi, ogun ọlọ́ ti wed tán. Ìyá, má bínú pé mi ò sọ fún ẹ, mò ń retí pé kí èmi àti ẹjọ́ ríra kí n lè sọ fún ẹ ní. Olórí ẹbí ti fún wa ní date.
Bọ̀dá mi, ẹ jẹ́ lọ sọ fún ọmọ ẹlẹ́sẹ̀ ṣoṣooṣo yẹn pé kò tí ì rí ọkọ, kó bọ́ sí gbogbo kó lọ wọ́kọ títí ẹ̀, nítorí ẹ̀ tí ì ṣetán àti fẹ́yàwó. Èmi ò dẹ̀ tí ì ṣetán àti ní ọkọ.
Mi ò tí ì ṣetán àti fẹ́yàwó at my age. Ṣé ọmọ kékeré ló ṣe ń pè mí ni? Stop.
Yọ̀mí, Yọ̀mí, mò ń wọ̀n ẹni o. Kí ṣọ́gi-ṣọ́gi ẹ kó ṣọ́ igi gùn, kó má bàa gúngi oyin. Kí lámilámi ẹ kó ṣọ́ omi lá, kó má bàa lọ́mi aró, nítorí pé a yí ní gbogbo ẹnu. Mò ń wọ̀n ẹni o, mò ń wọ̀n ẹ gidigidi ni, mi ò bá eré wá.
Níbo ló ti rí omi aró àti igi oyin tó ń gun káàkiri? Are you sure you are okay?
Yọ̀mí.
Ṣé o mọtí ni? Àbó tí mo kọ́ tí ò bẹ́ lára mu? Mi ò understand ẹ, kí ló ń ṣe ẹ́? Mọ́rẹ́nikejì, this is not you. Kí ló ń ṣe ẹ́?
Yọ̀mí, Yọ̀mí, ẹ mélòó mo pè ẹ́? Ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Tí o bá try àti ṣe wedding kankan, nǹkan tí máa fojú ẹ rí, ẹni ò ní sọ tán.
Kí ló ń ṣe Mọ́rẹ́nikejì wọ̀nrọ̀wọ̀nrọ̀ báyìí? Ṣé ó mu nǹkan tí ò bá lára mu ni? Ah, this is serious.
Ara Mi rírí mo rí mú he báyìí tó tún sọnù lọ́jà ni.
Kí ló ṣẹlẹ̀?
Ara mi rírí mo rí orí olóńgbò báyìí látẹ̀ ni wọ́n lé ni.
Já mi sí i.
Wọ́n mọ ìyá méjì tó ń ṣòṣì. Ẹ̀gbọ́n àtàbúrò ń fẹ́ra wọn, mi ò gbọ́ rí nínú ìwé ìtàn.
Àwọn wo ni?
Wọ́n wọ́n.
Ọ ṣé wọ́n ṣe ń relé yìí?
Ṣé o ti mọ̀ wọ́n tẹ́lẹ̀ ni?
Àwọn wo? Àwọn tó yẹ kó ṣì lọ ń ṣe ládùúgbò tó mọ̀. Sórí tó bá dé street ọ̀kan bẹ́ẹ̀, ibẹ̀ ni hall tó fẹ́ lò gangan wà. Wàá rí bánà yẹn gàdàgbà báyìí ni.
Ó dẹ̀ ní kí n pẹnu dé.
Tó bá jẹ́ pé òṣì ló ń ṣe, wọ́n dẹ̀ ní ìyá wọn ní bàbá. Bó tẹ̀ jẹ́ pé bàbá ti kú. Ṣé wọn ò ní olórí ẹbí nídìílé wọn tó lè bá wọn sọ̀rọ̀?
Wọn ládùváìsà o.
Gbẹ́gbẹ́gbẹ́ mi ìtẹ̀mọ́ pé tó ń bá mi sọ
tí wọ́n ti tà. Kódà tí wọ́n ti rún jégéjégé ni.
Ègún já wọn nídìílé wọn bàbá mọ̀.
Jóná, ó ní wọ́n ta bánà sí òkè lọ́hùn.
Tó bá rí ǹdẹ sálẹ̀ bẹ́ẹ̀ yẹn, wàá rí street yẹn.
Níbẹ̀ yẹn.
Wàá rí bẹ́ẹ̀ gàdàgbà báyìí ni kò tiẹ̀ ní ṣì.
Mo gbúdọ̀ débẹ̀. Ojú mi méjèèjì báyìí màá fi débẹ̀. Jẹ́ ń débẹ̀ yẹn náà. Mo ń bọ̀.
Ọ̀rẹ́, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Like, àbójú ń dùn mí ni.
No, ojú ò dùn ẹ́.
No, no, now. This is not happening. Ah, ọ̀rẹ́, jọ sórí látijọ́ tí mo ti dé ilé ayé mi, mi ò gbọ́ rí àbí kí n rí rí pé ẹ̀gbọ́n àtàbúrò wọ́n fẹ́ fẹ́ra wọn.
Àìrìn jìnnà láìra búkẹ́ ọ̀kẹ́rẹ́.
Come on, who does that? Kò séèyàn tó ṣerú nǹkan báyìí náà. Jọ sọ fún mi, èèyàn tó ń fẹ́ ibo ló fẹ́ fi sí? Ẹni tó ń fẹ́ sìn ibo ló fẹ́ fi sí? Ibo.
Lóòótọ́ ó lè máa ṣẹlẹ̀ ní Naija títí wá rí, àbọ̀ ó ṣẹlẹ̀ ní India rí. Òun mo yẹ sọ fún ẹ pé ibi téèyàn bá ń rìn dé nílé ayé yìí, òun lèèyàn máa ń mọ̀ dé. Meanwhile, èmi láìkí kò ṣẹlẹ̀ rí. Mo mọ̀ pé kò ṣẹlẹ̀ rí ló máa ń múyàn trend in life ni. Yes, mo fẹ́ fẹ́ àbúrò mi. Meanwhile, kò sí nǹkan tó dáa tó nílé ayé yìí. Èmi àtàbúrò mi ti mọ wa ara wa tẹ́lẹ̀, so kò sí nǹkan kan tó lè ṣe fún mi tàbí kò sí nǹkan náà in this life tó lè fi mú mi sọ wípé àbúrò mi ó yá máa lọ kẹ́rù ẹ bọ́ta kúrò nínú ilé mi, mi ò fẹ́ rí ẹ mọ́. No, tá a bá jà, a máa parí ẹ̀ náà ni. Meanwhile, a rí ẹ̀ka tó jà because o understand me, mo understand ẹ. You don't get it.
I don't get it.
Let's try it. Wàá rí i pé tí mo bá bẹ̀rẹ̀, wàá kàn máa rí i pé àwọn èèyàn mi náà ń ṣe.
No, eléyìí ò make sense o. Nǹkan tó ń sọ yìí, sí ọ̀rẹ́, sórí à ń bá ẹ sọ́nsìn, ó ń sọ pé nǹkan tó fẹ́ ṣe lélẹ̀, nǹkan tó fẹ́ ṣe lélẹ̀. Ó ṣe ọ̀pọ̀ wa òkè, ṣé kò sí nǹkan kan?
Ó sọ fún mi nínú ilé mi pé ṣé mo wà òkè. Ẹ tí mi ò bá wà òkè, o lè fi mí lẹ̀ kó máa lọ.
Really?
Yes.
Wow. Okay, kò sí problem. Kémi kúrò nílé àbí? Torí mo ń bá ẹ sọ tọrọ nǹkan tó fẹ́ ṣe tí ò make sense kí n kúrò nílé ẹ̀. Well, kémi kúrò nílé àbí? Jẹ́ kí n sọ fún ẹ. Sórí tó bá dá ṣe nǹkan burúkú ta ni kò má ṣe, ó máa dáhùn ẹ o.
Ọ̀rọ̀ kì í tètè yé ọ̀dọ́. Ìwọ̀n pé àwọn nǹkan tó bá ṣẹlẹ̀ rí yẹn, òun lèèyàn fi máa ń trend nílé ayé yìí. Ọgbọ́n mélòó ló wà lórí tiẹ̀ tó fi mọ̀ pé bóyá nǹkan téèyàn ṣe make sense àbí kò make sense? Yeah, àbúrò wed ẹ̀gbọ́n. I'm getting married to my sister. This is great. Ọ̀rọ̀ yìí mà ti fẹ́ máa jọ òótọ́ bọ̀. À ń pọ̀rọ̀ yìí lọ́wọ́ ẹ̀. Ó mà ti fẹ́ máa láàrónú. Mo ní láti fọ̀rọ̀ ètò mọ́ mi létí kó tó get out of hands. No, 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 no. Kí ló ṣẹlẹ̀? Ah. Ah.
Ọ̀rẹ́ mi, Ọlọ́run mo bá ẹ yọ̀. Finally, olórùka ti gbòòrò ká ẹ. Finally, olórùka ti gbòòrò ká ẹ. Ó mì pé ìwọ àti TJ forever ni.
Kí ló ń pa ẹ́ lẹ́rìn? Like, what's funny? Because ìwà àti TJ forever ni olórùka ti gbòòrò kẹ́. Gbogbo wa náà la jọ mọ̀ pé mi mo nìkan mi náà already. Yes, èmi mo ní TJ.
Kò sẹ́ni tó lè bá mi dù.
So ó mì pé gbogbo nǹkan tó ń lọ káàkiri lórí social media, kò sí eléyìí tó rí gbọ́n bẹ́ẹ̀. Mọ́rẹ́nikejì tó ń bẹ du TJ, òun àtẹ̀gbọ́n ẹ̀ ti fẹ́ fẹ́ra wọn sílé. In fact, ó ti wà lórí TikTok, Instagram, everywhere ló wà. So ó mì pé o ò gbọ́n kankan pa ẹ̀.
Do I look like I care? Yes, because I don't really understand. Tó ń pariwo ẹnu tó ń fẹ́ fún tí o kàn ń bóyín just anyhow. Ẹ olórùka ti gbòrùka ẹ o, you and TJ forever. Gbogbo wa náà la jọ mọ̀ pé forever is the deal pẹ̀lú èmi àti TJ. Yes, wá gbọ́ o. Ó fẹ́ ẹ̀gbọ́n ẹ o, kò fẹ́ ẹ̀gbọ́n ẹ o. I mean Mọ́rẹ́níkejì. Ó fẹ́ ẹ̀gbọ́n ẹ, kò fẹ́ ẹ̀gbọ́n ẹ. Ó fẹ́ àbúrò ẹ, kò fẹ́ àbúrò ẹ. Like I care. Yes. Wá gbọ́. Kí Mọ́rẹ́níkejì kó ku ọjọ́ kan tó máa jáde láyé. I mean, kó ku 1 hour tó máa jáde láyé. Màá gba ẹ̀san. Yes. Nǹkan tó ṣe fún mi lọ́jọ́sí, màá ṣe times 12.
No, Tina. Mo kú. Mo jẹ gbèsè. Tina, bó ló tún gbé mi gbà yìí? Ó mì pé ọ̀rọ̀ tó ti ṣẹlẹ̀ láti ọjọ́ tó ti pẹ́ yìí, ó sì wà nú ẹ. Ah, Tina, èèyàn bí ní ẹ o. Ah, ẹni tó bá rí ẹ bó ṣe wà yìí, ó yẹ kí tóun kó sá fún ẹni o. Ah ah, kí ni ọmọ yìí ṣe fún gbogbo nǹkan yìí? Kò ti forgive ẹ now. Kò ti.
A jẹ́ pé bó ṣe ń bá mi rìn, o ò mọ̀rú ẹni tó ń bá rìn nìyẹn. O ò ní ìdá tí máa forí gbálẹ̀ fẹ̀ fún lọ sọ́tùn lọ sósì. Irú àwa ìyá kì í máa ń pariwo. Ṣó ti yé ẹ? Wá gbọ́ o. Nínú dictionary tèmi, there is no forgiveness.
There is no forgiveness. Ah! Ìwọ bèbí ìkà ni ẹ o. Èèyàn òfò gidi ní ẹni tó bá rí ẹ tí ó sà. Ah! Sòbí á máa dó ní tọ̀hún. Ah! Báwo ni mo ṣe ń bá ẹ rìn gangan náà? Ah! Mi ò mọ̀ o. Mo ṣe ń bá ẹ rìn.
That is to tell you wípé ìwọ gangan fúnra ẹ tó bá kọjá boundary ẹ. You heard me.
Mọ́rẹ́níkejì, ó mọ̀ pé ó ti pẹ́ tá a ti jọ wà, ó ti pẹ́ tá a ti ń rock everything papọ̀. Mo dẹ̀ mọ̀ ẹ́ dáadáa. Mo mọ̀ wípé tó bá sọ wípé o ò ṣe nǹkan kan, o ò ṣe nìyẹn o. Tó bá dẹ̀ tún wá sọ pé o máa ṣe, o máa ṣe. Òun ni mo ṣe wá ń rò pé, ah, kí ló lè ṣẹlẹ̀? Pé kí ló lè wà nídìí ẹ̀? Kí ló lè jẹ́ reason tó fi ń sọ wípé Uncle Yomi ò gbọ́dọ̀ marry? Mo wá wò ó dáadáa pé ó lè jẹ́ pé Uncle Yomi ti ṣẹ̀ ẹ́ ní o. Bóyá wọ́n ṣẹ̀ ẹ́ lẹ́ṣẹ̀ kan tó jẹ́ pé ìwọ gan ò lè gbàgbé. Ló fi wá rò pé ó máa treat fọkàn kan. Mo wá rò pé kí n bá ẹ sọ pé ẹ̀gbọ́n ẹ̀ náà ni, kò síbi tó máa tì wọ́n sí. Tó bá ṣẹ̀ ẹ́, dáríjì wọ́n. Jẹ́ kán proceed pẹ̀lú wedding wọn. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀, jọ̀ọ́.
Ẹ̀yin ọ̀rẹ́, tẹ́rí ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi ò lè máa rí i. Báwo lẹ̀gbọ́n mi máa ṣe ṣe wedding?
Jọ ní sùúrù, ọ̀rọ̀ yà bí mi.
Pàtàì tó bá ṣe, ó máa kú ni. Bẹ́ẹ̀ ni mo sọ.
Ní sùúrù, ní sùúrù, torí à ń sọ láti jọjọ ìwà kan máa tẹnu mọ́ ẹ̀gbọ́n mi ò lè fẹ́ yàwó, ẹ̀gbọ́n mi ò lè fẹ́ yàwó. Jọ nítorí Ọlọ́run, tí ẹ̀gbọ́n ò bá fẹ́ yàwó, jọ ṣé ìwọ nìkan wá fẹ́ ni? Àbí kí ló dé, kí ló ṣẹlẹ̀? Kí la gbé, kí ló jù? Adé ń bí ẹ, kí ló ṣẹlẹ̀? Ó rí kọ̀kọ̀ sọ, ó rí kọ̀kọ̀ sọ. Igbó jọ sórí orí tàtàdé yìí, tó bá mọ̀ pé ẹnu ọkọ ẹ̀gbọ́n ò lè fẹ́ yàwó, ẹ̀gbọ́n ò lè fẹ́ yàwó yìí ló ṣe máa sọ, tó dẹ̀ ní any tangible reason, I think it's high time we go our separate ways because èmi ò understand gbogbo nǹkan tó ń ṣe yìí náà.
Ah, bó ṣe máa jẹ́ nìyẹn o, because a gbọ́dọ̀ máa bára ẹni rìn ká má lè bára ẹni sòótọ́ ọ̀rọ̀.
Ṣe fẹ́ gbọ́? Tó bá jẹ́ nítorí ọ̀rọ̀ family mi, nítorí ọ̀rọ̀ ẹ̀gbọ́n mi, la ṣe máa cut better. Ta ló fẹ́ play ludo kò bọ́ sí?
Mọ́rẹ́níkejì, ẹ̀gbọ́n ẹ̀ la máa ń sọ̀rọ̀ nípa èyí.
Your blood.
Mọ́mì Fèyí, Mọ́mì Fèyí, ṣé ẹ mọ̀ pé ẹ ti fẹ́ sọ mí lẹ́nu báyìí? Ẹ tálejò bá wọlé ní ìsìn tán bá yín lórí ìkúnlẹ̀, irú èèyàn wo lẹ fẹ́ kí wọ́n máa pè mí? Àná mi ló yẹ kẹ́ ẹ jẹ́, èmi ló yẹ kí n máa kúnlẹ̀ fún yín. Ẹ dìde jókòó. Àní kẹ́ ẹ dìde, ẹ tiẹ̀ sì jókòó ná. Ẹ dìde kẹ́ ẹ jókòó. Èmi kọ́ lẹ ṣe. Ẹ dìde jókòó.
Mọ́mí, má jẹ́ ká jókòó, ẹ bá mi bẹ̀ wọ́n.
Tẹ́ ẹ bá jókòó, mi ní sọ̀rọ̀ mọ́ o. Mọ́mì Fèyí.
Yes, ma'am.
Ẹ wò, ẹ má jẹ́ ká fi ẹ̀kọ́ tanná fúnra wa. Ṣe rí òótọ́ tó wà nídìí ọ̀rọ̀ yìí? Ọ̀dọ̀ yín ló wà o. Bẹ́ẹ̀ ni, ọ̀dọ̀ yín ló wà. Nítorí pé ó dà pé ẹ ń rò wípé bó ṣe bà yín, bóyá kò bá èmi náà bẹ́ẹ̀. Ó bà mí, àbí? Abiyamọ ni mí kẹ́. Ọmọ mi ti mú ìyàwó wálé. Ó ti sọ fún mi pé ẹni tóun fẹ́ fẹ́ rè, òun fúnra rẹ̀ ló wálé yín tó wá gba déètì.
Àwa náà la fún déètì.
Ẹ̀hẹ́n, ó mú déètì wálé. Èmi náà ti fi lé pọ̀ tí mo ti ń fọ̀nà roka. Mo ti pe gbogbo èrò àti mọ́jọ́ ìyàwó. Ọ̀sán kan òru kan kàn déédéé. Ó lóun ò ṣègbéyàwó mọ́. Kí ló dé? Ó ní kí n bi ọmọ yín léèrè. Kí ló ṣe fún ẹ? Ó lóun ni òun lè ṣàlàyé fún mi. Ẹ mo dẹ̀ pè é àbí mi ò pè é?
Mọ́mí, ẹ pè mí.
Mo pọ ọmọ yín, mo bí léèrè kí ló ṣe fọ́kọ ẹ, kò rí nǹkan kan sọ. Gẹ́gẹ́ bí abiyamọ, mo wá expect pé ó yẹ kẹ́yìn gan ti tẹ̀ nínú. Ó yẹ kẹ́ ẹ tẹ̀ nínú dáadáa pé kí ni tó ń ṣẹlẹ̀ gan, kó jẹ́wọ́ fún yín. Tó bá tiẹ̀ lè jẹ́wọ́ fún mi, ó yẹ kó jẹ́wọ́ fún yẹ.
Ẹ wo, èmi náà ti béèrè lọ́wọ́ ẹ̀, mo ti béèrè lọ́wọ́ gbogbo bó ṣe yẹ kí n béèrè lọ́wọ́, mo ti béèrè, ó lóun ò ṣe nǹkan kan ló sọ fún mi. Mi ò mọ, ọkọ yé mi, mo ti bẹ̀ ọkọ mi pé tó bá jẹ́ mi ni mo jẹ̀bi, gbọ́dọ̀ kó jẹ́ mi mo tún jàre, mo ti gba ẹbí yẹn pọ̀. Mami, ọkọ mi ní pé mi ṣe kankan náà ni, kò yé mi.
Kò yé ẹ. Ó jẹ́ yóò yé ẹ.
Mọ́mí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ó lóun ti bí ọkọ òun, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ẹ wò ó, ẹ wò ó, ẹ má wulẹ̀ jà dára wa láàmú. Ẹ lọ lékè, ẹ lọ sọ. Tẹ ẹ bá sọ tó bá kúnná, ẹ̀yin ẹ padà wá bẹ̀ mí. Èmi náà mọ̀ bí màá ṣe bá tèmi náà sọ̀rọ̀ níbí. Ẹ ọjọ́ tá a mú ìyẹn tiẹ̀ ti yẹ̀ ná. Ṣùgbọ́n tá a bá yanjú eléyìí tó wà nílẹ̀ yìí, a lè tún mọ́jọ́ mi. Ṣùgbọ́n láì yanjú ẹ̀, má retí nǹkan kan. Kò sí tí mo lè ṣe o. Mi ò lè fi iná sórí òrùlé sùn o.
Mami, ẹ bá mi bẹ̀ wọ́n.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo ti ṣe èyí tí mo lè ṣe. Mọ́mì wa, ẹ lọ yanjú ẹ̀ lé. Ẹ bá ti yanjú ẹ̀ tán, ẹ padà wá bá mi. Ṣẹ gbọ́? Ẹ ṣé o. Ó yá, ẹ tètè máa lọ.
Ẹ ṣàánú mi, ẹ má jẹ́ kí n lọ. Ẹ̀yin méjèèjì ni mo ní. Àwọn ọ̀rẹ́ mi wá mọ́ mi, mọ́ mi, ẹ jọ̀ọ́ ma, ẹ jọ̀ọ́, mọ́ mi, please.
Kò burú.
Mọ́ mi, mọ́ mi, mọ́ mi, ẹ bá mi bẹ̀.
Ọ̀rẹ́, kí ni problem ẹ̀ náà? Ẹ jọ sọ fún mi, kí ni nǹkan tó ń ṣe ẹ́ gangan? Àtàrò tí mo ti dé bíbáyìí tí mo ti béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ, ò tiẹ̀ dá mi lóhùn, ò tiẹ̀ sọ kọ́kọ́ sí gbogbo nǹkan tí mo sọ. Ó kàn jókòó sí bíbáyìí tó mọtí látàárọ̀. Ṣó fẹ́ ṣe é léṣe ni? See, let me tell you something. Jẹ́ kí n kọ́kọ́ clear sí ẹ. Tí o bá fi ọtí, tí o bá fi ṣe rẹ̀ léṣe, tó bá parẹ́, aláyé máa ṣayé ẹ. Yes, a máa ṣayé wa. Because gbogbo wọn bá ẹ sọ̀rọ̀ tí látàárọ̀, ó kàn ṣe máa bó ṣe ń ṣe náà. Ẹ́ ok, sọ fún mi, kí ni reason tó fi sọ pé o ò fẹ́ baby mọ́? Ẹ́ lọ́sàn kan òru kan ló kàn jí tó sọ pé o ò ṣe mọ́ for no reason. No, kò make sense now. Ẹ tó bá tiẹ̀ ro gbogbo owó tó ti ná, jọ sọ fún mi, gbogbo IV, gbogbo preparation tá a ti ṣe ń kọ́, tí o kò máa jẹ́ kó waste just like that? Wàá sọ fún mi sìn, ó sọ pé ò ṣe mọ́, ò ṣe mọ́, wàá jókòó síbi ò fọtí, ò fẹ́ fi ṣe rẹ̀ léṣe. Wọ́n mo bá sọ̀rọ̀ náà.
Wọ́n mo bá sọ̀rọ̀ náà.
Ò ń bá mi sọ, ṣé bí mi mò ń bá ẹ sọ̀rọ̀?
Wọ́n mo bá sọ̀rọ̀ náà.
Kò ti ṣọ̀rẹ́ mi, kò ti ṣọ̀rẹ́ mi.
Ìwọ mo bá sọ̀rọ̀ náà. Look, ṣọ́ra àwa bá ṣe wà, àwa ò gbọ́ nǹkan kan mọ́, wọ́n ti gé wa létí lọ. Àwa ní set àwọn kò gbọ́ nǹkan kan.
Ọmọ gbẹgbẹ, kí ni problem ẹ now? Ta ló fẹ́ mo béèrè ọtí lọ́wọ́ ẹ ni? O fẹ́ serve me? Imagine.
Wá, ṣe fẹ́ fight me ni? Do you wanna fight me? Talk. You wanna fight? Come on, let's fight. Ṣé o lè dúró táwa bá fẹ́ jà ni? Ṣé fẹ́ bá mi jà ni kò sọ?
Má ṣe rẹ orí orí.
Fight.
Ògùn pa. Wo bí tí aago 10 alẹ́ bá ti lè lù báyìí, mo ti wà ń ta. Ó rò pé ojúbọ̀rọ̀ lèèyàn fi ń ṣọ̀tá.
Is a registered vigilante. Ó lè ń dá wọn láàmú bẹ́ẹ̀. Máa yí wá fò fẹ́ǹsì ní ẹ bá mú bọ̀ ló bá yín fún wọn lè ló pé.
Ọmọ ìyá mi, àbúrò kan ṣoṣo tí mo ní láyé lọ́run, òun ló kù. Ó dẹ̀ jókòó síbẹ̀, ó káwọ́ gbéra. You guys are doing nothing about it.
Gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹ̀yẹ torí Ọlọ́run. Láì ṣe pé oníbì kan, ó yẹ oníṣọ́ọ̀bù síbì kan àbọ̀ ní ọ́fíìsì síbì kan tó ń lọ.
Ẹyẹ ẹyẹ lèmi, ẹyẹ onísàsùn, ẹyẹ ń jẹ, ẹyẹ ń mu, akórira nìkan ni ò ní yó.
Mi ò ní gbà ọ́, ọmọ ẹ̀kọ́ fi kankan bẹ̀ mí o, ètò pọ̀ mọ́ mi báyìí, wọ́n gbọ́dọ̀ pàdé.
So believe pé officer ilé kan ló ń di ọ̀ṣà.
Mo suspect pé Inspector Fẹ́mi ló pa máa ní.
Mo gbóná bí ẹlẹ́gùn sàpàná o, sàpàná gan ò gbóná bí ẹlẹ́gùn ẹ o.
I can't kill myself for you. Tell you I know it. Now I'm ready for you.
Mo sàkó, ó ní kí ni má gòkè àlọ́.
Òun tẹ̀lé ní lọ.
Ajá mi.
Ẹ̀yin ọlọ́pàá, àmọ́ ń pa ẹgbẹ́ lámàdé bẹ̀ tẹ́ máa sọ pé ó ti di gbáwó nìyẹn.
Mi ì mọ kankan pa kú ẹ̀. Nígbà tí mi ò daft, tí mo mọ̀ pé tí nǹkan ìbá ṣẹlẹ̀ orí mi náà ló ń padà bọ̀. Ó sọ pé ọ̀pọ̀lọpọ̀ àmọ́ yẹn.
Dákẹ́! Àní ọ̀tá fẹ́ kó nílé yìí, ìtorí wàá ṣe ẹni tí à ń jẹ náà, àwa pa yín ni.
Ìfẹ́ mi, tílẹ̀ bá ti ṣú ẹ sọ́dọ̀ Búkì, please má fa lẹ́rìn, máa bọ̀ lọ́tùnla.
So mo lè sùn lọ́sàn.
Gbogbo tàbá sókè tó yí dóborí, tọ́ba yóò bá rí, tọ̀run rí o.
Ẹgbẹ́ ìròyìn yẹ́ ẹ bá gbé tì ní ò bá wà successful. Olówó kan ìdílé múra. Yes, èmi ló sọ bẹ́ẹ̀ fún yín.
Bádájọ́ ṣe fẹ́ sọ pé ẹni tó pa mí lọ́mọ kó máa lọ free, màá máa wò ó ńgbà yẹn. Ẹ̀ tó bá ti bá adé kóòtù wọ́ padà lẹ́yìn wa.
Àwòdé ọ̀gbẹ̀rì tí ó máa wọ ẹ̀fọ́, ẹ máa sá lọ fọ́ máa wo eriwo yà.
Àyàgbó, àyàtọ̀, àyàjẹ.
Kí ẹnu rí. Kí ni fún mi? Bọ́lá ti wá.
Ẹ bá gbọ́, ó yá bọ̀.
Ó mọ iye olúgbòhùn rántí ní mọ̀ ẹnì ya o.
Ọmọ ṣeun kẹ. Àfihàn wa.
Kábíyèsí bá ti lè dá nǹkan ní wọn sí méjì. Tọ́ba bá pàṣẹ láàárọ̀, èmi ó pàṣẹ lọ́sàn-án. Òòṣà, èmi gangan òòṣà.
Ilé jẹ́ lóko.
Kí ló fi lè ṣó fẹ́ kébi pa wá kú sínú ilé ni?
Wọ́n pe àwọn afipágbowó.
Àwọn ọmọ wọn ṣe jagunjagun ni wọn lógun dìjì inú ẹbí wọn. Èmi ni Ògúndìjì ìlú yìí, Ògúndélé Ajagungbáyé.
Ìyẹn mú gbẹ̀gbin mọ́ra nígbà míì ni.
Ìgbẹ̀gbin mọ́ra bá sì kẹ́rẹ̀ báyìí ẹgbẹ́ odò lọ́kẹ́ lọ wẹ̀.
Ṣé wọ́n tó ti gbọ́ mi? Ní kò jẹ mí lówó.
Ó ṣe kó wọlé. Kò rí bẹ́ẹ̀. Wọ́n ẹ̀sẹ̀ pàdánù ọmọ ni.
Iná máa rú igi tí jó. Irú mi. Péré ilé ni wọ́n ti ba tiẹ̀ jẹ́.
A gbéṣẹ́ fún ọkùnrin tí wọ́n ń pè ní ọkọ ẹbọra o.
Yé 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 yé, mo kú o, yé yé yé, mo kú o.
Èsè láti bó.
Ẹyẹ kẹyẹ tó lòun ó fìyẹ́ paná ìwìrì. Ó ṣe tó tí ó dẹrù ọ̀pá-sùn ni.
Obìnrin oríta gbẹgbẹlẹkú gbọ́ àdán.
Òun Kúnlé, báwo dẹ̀ ni? Kí lẹ bá bọ̀ látọ̀dọ̀ Yomi? Kí ló ní mo ṣe? Kí ni kò tó ní mo ṣe fún òun gangan ní pàtó? Ẹ ṣàánú fún mi, ẹ má wò mí ràn.
Sọ̀rí tí máa sọ fún ẹ pé mo mọ nǹkan tó ń ṣẹlẹ̀, irọ́ ni mò ń pa ọ́. Sórí irú nǹkan tó tiẹ̀ ṣẹlẹ̀ sí mi nígbà tí mo lọ sọ́dọ̀ Yomi kò ṣẹlẹ̀ sí mi rí. Gbogbo bí mo ṣe ń bá Yomi sọ̀rọ̀ báyìí, ṣe ló ń fi mí mọtí, ó kàn fi mí cash cruise ni. Mo sọ fún Yomi, kí ni nǹkan tó ṣe ẹ́ báyìí báyìí? Ó kàn sọ pé wò ó, kíní kan ẹ màṣásínà ṣé kíní kan play. You don't get it. See, I have tried all I could láti rí i pé gbogbo ọ̀rọ̀ yìí ó wà sorted. Mo rí i pé Yomi ò fẹ́, kò fẹ́ gbọ́ nǹkan tí mò ń sọ. Má bínú, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ ẹ. Kí ni nǹkan pàtó gangan gangan tí wọn náà ṣe fún Yomi tó fi lè fárígá pé lọ́sọ̀kan orúkọ òun ò tiẹ̀ ṣe wedding mọ́?
Yomi tí mo mọ̀ kò kí mọtí náà. Tó bá rí ijọ́ tí mo débẹ̀, tó bá rí bó ṣe mọtí káàkiri gbogbo nílé, I was so surprised pé kí ni gbogbo nǹkan tó ń ṣe Yomi báyìí náà.
Ẹ̀rọ wọn kúkú lè ṣọ́ra ìpàtẹ tó ń padà sẹ́yìn ni. Tèmi fúnra mi bá mọ nǹkan tí mo ṣe fún Yọ̀mí, mo ò ní wá bá yín. Mo dẹ̀ mọ̀ pé iná lẹ lè bá a sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọkùnrin sọ́kùnrin. Mo ti try best mi, mo ti bẹ̀ ọkọ mi títí, kí ni mo ṣe? Tí ẹ yé mi mọ́ rárá ni. In fact, ọ̀sán kan orúkọ ṣílá kan sùn mọ́jú tó kàn déédéé da ìrù mi síta pé kí n máa lọ, òun ò ṣe mọ́, òun ò fẹ́ mi mọ́. Mo ní, "Ah, kí ni mo ṣe, Yọ̀mí? Ní sùúrù." Mo ṣàbẹ̀bẹ̀, mo ṣe gbogbo ẹ̀. Ẹ wò ó, kò tiẹ̀ fẹ́ gbọ́ anything. Ṣe ló kàn yà mí lẹ́mí. Ẹ wò, ẹ ṣàánú fún mi láyé káyé mi
No, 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 no. Sorry, mo ti try gbogbo best mi láti rí pé gbogbo kíní yìí àríyànjú, but bí Yomi ṣe ń ṣe kò fẹ́ yé mi náà mọ́. Ó mọ advice máa fún ẹni pé bóyá kó lọ sí family house wọn, kó wo èèyàn tó bá tún dàgbà ju èmi lọ tí Yomi lè gbọ́rọ̀ sí lẹ́nu. Nǹkan tí mo rò bá lè ṣe nìyẹn o. Next step tó yẹ ká take nìyẹn, because èmi tí mo ṣe wà yìí, one on one ni mo ti pe Yomi jókòó. Bó ṣe ń ṣe òye mi, mi lè parọ́ fún ẹ o.
Ẹ dẹ̀ ṣúrọ̀ pé ẹ bá sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọkùnrin sọ́kùnrin níbi tó máa ti gbọ́. Ọkùnrin lè ṣàánú mi. Ẹni tó bá ní mo ṣe, mo máa bẹ̀bẹ̀, ẹ máa tẹ ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, má yẹ káyé mi bàjẹ́.
One on one ni, one on one ni mo bá sọ̀rọ̀, mi kò ṣe bẹ́ẹ̀ sí mi rí.
Mo rẹ́ni kejì, mo ń fi ẹ́ pé èèyàn, òun fi mi pègì. Jọ, kí ló ṣe papọ̀? You just tell me pé ìdí rèé o, daddy tẹ́ ẹ̀ fi ní value lójú mi o. Mi tọrọ owó lọ́wọ́ ẹ̀ rí, o ò bá mi bí apalọ̀ rí, o ò bá mi lé aṣẹ́wó rí, o ò rí nǹkan tó lè kà mọ́ nǹkan ẹ̀gbin. Kí ló dé tó fi wá ń wà bẹ́ẹ̀ yẹn? Débi pé ẹ̀gbọ́n tiẹ̀ fẹ́ ṣe wedding, ó dẹ̀ cancel wedding yẹn. Níjọ́ tí mo pè ẹ́ wá síbí, tí mo ló máa bá mi dáná wedding, why tó sọ fún mi pé wedding yẹn ò ní ṣe ṣe o? Abájọ tí mo ń béèrè pé lólówó mi tó ní kí n má wọlé, o máa fowó ara ẹ ṣe àsọtúnpẹ́ tó fẹ́ ṣe. Now you tell me, kí ni ìdí pàtàkì tó fi rò pé ẹgbẹ́ òfẹ́ ṣe wedding? Kí n tó dìgbò lù ẹ́, kí n tó kọlu ẹ, kí n tó bẹ́ẹ̀ jà, wàá dá mi mọ̀ lónìí.
Olórí ẹbí.
Yes.
Tí bá mọ̀ pé torí ọ̀rọ̀ ẹ̀gbọ́n mi lẹ ṣe pé mi ní wá.
Kejì.
Mi ní wá rárá.
Ó ní wá sọ́dọ̀ mi?
Bẹ́ẹ̀ ni sà.
Mo tẹ́ jọ àbọ̀ àbá nìyẹn. Kí ni ìdí pàtàkì tó fi rò pé ẹgbẹ́ ò ní ṣe wedding? Ṣó o ká ìyàwó ẹgbẹ́ mọ́tẹ́ẹ̀lì ni? Ṣó o ká ọkùnrin mọ́ lórí ni? Ṣó o bá ẹgbẹ́ ibi tó ti ṣe? Kò yé mi. You tell me. Mo fẹ́ gbọ́ o. Máa bẹ́ ìjà lónìí, ààrẹ akọ mọ̀kọ́ yẹ gbọ́gbọ́n náà.
Daddy kò lè ṣe wedding. Kò lè ṣe wedding, ẹ̀gbọ́n mi ò lè ṣe wedding, kò tí ì ripe. Kò tí ì tó láti ṣe wedding. Tó bá dẹ̀ try ẹ̀, daddy, ó máa kú, ó máa fi ẹ̀mí ẹ̀ dì. Tó bá dẹ̀ jẹ́ yín lẹ fẹ́ wo nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, ẹ wáyàwó fún kẹ́ ṣe wedding fún un. Kẹ́ wá wò bóyá ẹ̀ ní sìnkú ẹ̀. Good day, sir.
Good day, sir. Ọmọ ẹ ti gbó láti school, ó ṣe court, ó ṣẹgbẹ́. Ó dẹ̀ sọ sókè ẹ máa fẹ̀mí ẹ̀ dì. Ẹ́.
Makanaki, ìwọ ni mo wá rí. Ah, Makanaki, ìyà jẹ mí. As in, ìyà jẹ mí big time. Wọ́n fi ìyà jẹ mí, wọ́n nà mí bí ọmọdé, wọ́n tẹ ojú mi báṣubàṣu, wọ́n tẹ ojú mi mọ́lẹ̀.
Tina, ṣé òun wá èmi ni?
Nínú ọgbà yìí.
Ta ló fìyà jẹ Tina náà gbà ẹ́? Ah, ṣé wọn mọ̀ pé Tina pọ̀ ni? Tina, ṣé òun sọ fún wọn pé ó pọ̀ ni? Gbémi débẹ̀, ta ló fìyà jẹ náà gbà ẹ́?
Makanaki.
Gbémi débẹ̀.
Make KG and the gang see me, make dem dey beat me. Ah ah. Wọ́n lù mí gangan ni o.
Tina, tí bá gbọ́ ẹ dáadáa, kejì. Obìnrin abẹ̀yìntàn lásán lásán ló ń ṣẹ́ẹ̀kì wọnú ọgbà ẹ̀. Ó dáa, kí ló fẹ́ kí n ṣe fún un?
Ẹ ò mọ nǹkan, Makanaki, bí Kejì ṣe wà ẹ́ lásán, ó fẹ́ kó lọ gbèjà òun ni. Má tún wá gbèjẹ lásán o, kó tún wá gbé English jáde.
Ó ti gbé ẹ débẹ̀ nìyẹn.
English?
English.
For where? Tina, tí o bá ti pẹ́ lọ́rọ̀, ṣé ó máa ń dọ̀ṣẹ́ ni o? You sef know say English no fit comot if kukushi no dey.
Ah, kúrò bẹ́ẹ̀ náà, ah, kúrò, kúrò, kúrò. Makanaki, I no dey like this kind thing wey you dey yarn. You sabi me now. You suppose know me now. I will give you your money. Èló lowó? Ah, name it. Máa fún ẹ lówó ẹ, ìwọ ṣáà ti gbé mi gbé English jáde.
Tina, ó máa yá owó fún mi.
Má fọ.
Kò sí èrè ńgbà yẹn. Ṣèbí kejì ni.
Ah.
Ẹ kí n máa wọ̀ pakọ́ yín lọ.
No lele.
So ẹ tẹ ẹ pọ̀ tó, ẹ pọ̀ ju bẹ́ẹ̀ ṣe wà yìí lọ àbí? Wọ́n ló ń fáwọn problem ní campus. Ṣé Tina ò pọ̀ létí ẹ ni? Àbòsí ń wá ẹ̀wọ̀n ni.
Wo Makanaki má ẹ̀ka rojọ́ jù.
Ìwọ ló ń bẹ́ sí Tina, ó lọ ń fuck up sí Tina. Wá ọmọ ẹlẹ́lẹ̀, tó bá yẹ pé mo lọ bá yín tẹ lọ pọ̀ jù báyìí lọ, máa ṣá ògbó yín pa ni o. Confirm ni mo gé fún ẹ. Ẹ máa wo ilé ìṣá, ilé tó dàbí ọmọ TikTok yìí, eléyìí máa ní ring light inú ilé náà. Ṣé ìdè wáìnì mi ni?
Bó tiẹ̀ ṣe ń wo Makanaki, jẹ́ ká fẹlẹ̀ lẹ̀ ẹ́, ọ̀rọ̀ yìí ti ń pọ̀ jù, jẹ́ ká fi hàn kó lè mọ̀ pa jòun lọ.
Ilé obìnrin lásán lélẹ́yìí.
Kejì, wojú mi, ṣoré mi, èmi ò wá nà ẹ mọ́lẹ̀ o, èmi wá pa ẹ mọ́lẹ̀ ni.
Ah! Eh? Inú ta ni mo ṣe? Ta ni mo ṣe tí ò lè sọ fún mi? Tó jọmọ ló gbà lọ́wọ́ mi. Àlọ́mọ tí mo ti rò pé ó máa bẹ̀rẹ̀ sí sọjọ́ fún mi.
Mami, ẹ kú jókòó ma.
Ọkọ mi, Jálù, Arọ́rùyè, ọmọ ọba. Ah, hey, ah, ibo ló wá dà báyìí?
Màámi, mo tún ti gbàgbé, mo ń lọ fún tutorial náà.
Ah, mo ti gbàgbé. Oh, ọkọ mi, lílọ ló wá ń lọ yìí, wà á dọ̀run láyọ̀, wà á dé padà sílé láyọ̀ àtàlàáfíà.
Àmín.
Èmi ò kú ní yé máa sọ àwọn ọ̀rọ̀ tí máa ń bẹ́ẹ̀ sọ, tí mo dẹ̀ ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé òun tẹ̀lé títí tí ó ti wà ní final year báyìí. Ṣé o mọ̀ pé téèyàn bá ti wà ní final year bẹ́yẹn, méjì ni. Àkọ́kọ́, téèyàn bá ti nẹ́ni tó ń fẹ́, ó ti bọ́ rí. Àmọ́ téèyàn bá ti nẹ́ni tó ń fẹ́, èèyàn kì í fọkùnrin ṣakọ o. Torí nígbà tẹ́ bá jáde ilé ìwé ọ̀hún náà, tẹ́ ẹ ríṣẹ́ tí kò sọ́kọ, lágbára ẹlẹ́dàá mi, mi ò ní fọrí fún ẹ kó tó rọ́kọ o. Má dé bá wọn kẹ́gbẹ́kẹ́gbẹ́ mọ nǹkan tó ń ṣe o. Ṣé o mọ̀ pé final year ló wà? Ẹ́, inú èmi náà tí ọkàn mi ti ń balẹ̀ pé láìpẹ́ láì jìnnà, ẹ, màámi, owó yìí níyì o. Nígbà tó bá ti ń ṣiṣẹ́, ṣùgbọ́n ọkọ mi, torí Ọlọ́run, ìwọ náà mọ̀, kò sí níwájú, kò sí lẹ́yìn, ìwọ ìkànṣe náà ni. Ó dẹ̀ máa dúró, máa dìgbà lójú ẹ̀mí mi.
Àmín. Ah, màámi, ẹ ṣì wà lórí ọ̀rọ̀ yìí náà. Ọ̀rọ̀ yìí náà lẹ máa ń tẹnu mọ́ látìgbà tí mo ti kéré títí mo dàgbà, ẹ ṣì ń tẹnu mọ́ ìwọ yìí nìkan, ìwọ yìí nìkan, èmi náà mọ̀ màámi.
Ọkọ mi, iṣu atẹnumọ́rọ̀ kì máa ń jóná. Ah, alágbẹ̀dẹ mi tó dẹ̀ ń lurin lójú kan ṣoṣo, dájúdájú àmì wà ń bẹ̀ ni. Tèmi yé mi. Ó dáa.
Ẹ wò màámi, ẹ jẹ́ n tètè máa lọ.
Ó dáa ọkọ mi. Ó ṣé ọkọ mi.
Yes, màámi, ní pẹ́
Ó dáa. Ọmọọba Ìjàlú, wà dé láyọ̀ o.
Yes, ma.
Kó o ṣọ́ mọ́tò tó máa wọ̀ o. O ò ní bá wọn wọ mọ́tò ẹkún o. Ọmọ ọjọ́ kìíní àná, òun ló ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ yìí tó ń dàgbà tán yìí. Ọlọ́run ó ṣé o.
Láti kékeré tí mo ti ń rè bọ̀, mo sọ fún ọmọ ìbò kékeré kó má kẹgbẹ́kẹgbẹ́, kó kẹgbẹ́kẹgbẹ́, kó rìnrìn kúrin, ta ló ṣerú ẹ̀ lẹ́yìn fún mi? Ọlọ́run ẹlẹ́dàá mi o.
Ìyá Tina, àfi kẹ́ ẹ náà mú mọ́ra gidi gan-an, nítorí pé tá a bá rẹ́ni tó sọ pé léyìí tó ṣẹlẹ̀ sí yìí kò dùn yín, ẹni kó nítọ̀hún náà kó bí titi ẹ̀, kó dẹ̀ dàgbà, kán dẹ̀ lù pa, kó wá mọ bó ṣe ń rí lára. Ẹ pẹ̀lẹ́, ṣe gbọ́.
Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run ọba. Ẹ bẹ́ẹ̀ sunkún láti sìn lọ di 20 ọdún yóò ní kí Tina padà wá. Ẹ kẹ̀dẹ̀ máa wo ìrònú, àìsàn burúkú ló máa ń fà lágọ̀ọ́ ara. Ṣé wọ́n jọjọ iwájú kẹ máa nọ́ọ̀sì kan tí ò jẹ́ kẹ máa nọ́ọ̀sì ní? Ẹjọ́, ẹjọ́, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹjọ́.
Sorry, madam. Madam, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ mà. Ọlọ́run ní jẹ́ ká ríru eléyìí mọ́. Ẹ ní fojú sunkún ọmọ mà. Gẹ́gẹ́ bí nǹkan tí sista yìí sọ lẹ́ẹ̀kan,
Ṣe rí, kò sí ẹni tí irú nǹkan báyìí máa ṣẹlẹ̀ sí tí kò ní bara jẹ́, tí kò ní máa rò, tí kò ní máa mẹ́kún wá. Àmọ́ mo fẹ́ kẹ́ ẹ pa ọkàn yín pọ̀ mà, ṣe ti gbọ́? Ẹ pẹ̀lẹ́ mà. Àwa ọlọ́pàá a máa ṣiṣẹ́ wa gẹ́gẹ́ bí iṣẹ́. Gbogbo nǹkan tó yẹ ká ṣe pátá láti rí wípé ọwọ́ tẹ ẹni tó pa Tina, gbogbo ẹ̀ la máa ṣẹ́ lé lórí. Mo dẹ̀ fi ń dá yín lójú wípé ìyà tó tọ́ àti èyí tó yẹ kí ìjọba fi jẹrú ẹni bẹ́ẹ̀, òun la máa fi jẹ́. Ṣẹ gbọ́ mà? Ẹ pẹ̀lẹ́ mà.
Ọlọ́pàá.
Yes ma.
Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, tẹ́ bá mú ẹni tó pa ọmọ mi kẹ́ẹ̀dúnbù ẹ̀, ṣọmọ mi lè jí ni àbọ̀ máa mú ọmọ yẹn padà wá sáyé? Yẹn tó bá ṣẹlẹ̀ sí ẹ̀ lè gbà.
Díẹ̀ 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 díẹ̀, ẹ jọ̀ọ́.
Madam, ẹ ní sùúrù, ṣẹ gbọ́? Ẹ pẹ̀lẹ́ mà. Sorry madam, ẹ jọ̀ọ́, ẹ túbọ̀ bá wọn sọ̀rọ̀ dáadáa, ẹ console wọn. Mo mọ̀ pé lágbára Ọlọ́run ọba a ò ní rí bànújẹ́ mọ́.
Àmín, àmín.
Ṣé ti gbọ́? Ẹ pẹ̀lẹ́ mà. Ẹ pẹ̀lẹ́ mà. Bá dẹ̀ tún nídìí nǹkan kan tá fẹ́ mọ̀ tàbí tá fẹ́ béèrè, a tún yọjú sí, ṣẹ gbọ́?
Ó dà sà, ẹ ṣé sà.
Pẹ̀lẹ́. All right.
Ẹ ṣé.
Ọ̀rẹ́ ni kejì àbí kí lórúkọ yìí? Ó wo ṣùṣùn, ó dẹ̀ pa ẹlẹ́ran ara bíi tiẹ̀. Ó pa ọmọ ènìyàn bíi tiẹ̀. Má worry, fúnra mi báyìí ni màá dé pẹ̀lú ẹ̀.
Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́, ọmọ mi ò pààyàn, kì í ṣàpàyàn, ẹ ṣàánú mi, kì í ṣàpàyàn.
Ẹ bọ́ tẹ́ gbọ́ nǹkan tí mo sọ nísìn, kò já mi yàn náà. Ó mì pòun fúnra rẹ̀ mọ nǹkan tó ń ṣe. Ó ti jẹ́wọ́ already. Ó ti jẹ́ ká mọ̀ wípé òun lòún pa ọmọbìnrin yẹn fúnra wọn. Yes.
Ẹ̀rù ló bá a, gbogbo ẹ ti dàrú mọ́ lójú ló jẹ́ kó sọ bẹ́ẹ̀. Ẹ wo ọ̀gá ọlọ́pàá, nǹkan tó wà nílẹ̀ yìí murder case ni. Àwa ń bẹ̀ yín torí Ọlọ́run, ẹ má jẹ́ kọ́rọ̀ ìdílé ẹjọ́, because tó bá ti délé ẹjọ́, ń lọ sí prison nìyẹn. Torí Ọlọ́run, kò sí nǹkan tá a fẹ́ ṣe sí ẹjọ́, torí Ọlọ́run.
Mo understand nǹkan tẹ́ ń sọ, ọ̀rọ̀ yín dẹ̀ yé mi dáadáa. Èrò ọkàn yín ni wípé àwọn ọlọ́pàá tí wọ́n máa ń da ojú ẹjọ́ bolẹ̀lẹ̀ wà níwájú wọn. No, ní station tí wàá ń bí àwọn kì í ṣerú ẹ̀. Ṣé ti gbọ́? The only àmọ̀ràn tẹ̀mí kan máa gbà yín ni wípé ẹ lọ arrange lawyer tó bá mọṣẹ́ dáadáa, tó gbó lẹ́nu, tó lè defend case, torí lágbára Ọlọ́run ọba a máa refer case ọmọ yín sí court, a lè kó lọ́rùn tiwa.
Ẹ wò sà, ẹ jọ̀ọ́, àbíamọ ni yín o.
Bẹ́ẹ̀ni.
Àbíamọ ni yín. Mo dẹ̀ mọ̀ pé àbíamọ gidi ni yín. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, àánú mi lè máa ṣe. Ṣe ẹ̀rọ ọmọ tẹ́ ń wé, mo fi kéjì ara mi ni òun náà ṣe sọ ní Mọ́rẹ́níkejì. Ẹ má jẹ́ wà lémi nìkan, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́. Ṣe rí ẹ̀sùn tẹ́ fi kàn yìí, tó bá délé ẹjọ́, ẹ̀wọ̀n ni mò ń wò yìí, ẹ jọ̀ọ́.
Tó bá tiẹ̀ mọ níwọ̀nba, ó máa já sẹ́wọ̀n bọ́ ṣe mọ̀ pé òfin ilẹ̀ wa, ẹni tó bá pààyàn nǹkan kan náà.
Ẹ má sọ pààyàn, ẹ má tiẹ̀ tún sọ ọmọ, ẹ má sọ̀rọ̀ kú, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Ó dà, mo ti gbọ́.
Ẹ ṣàánú mi.
Ẹ ọ́fíìsà, ìjọba mi dá padà sínú cell. Mo kàn fẹ́ kí àwọn òbí ẹ̀ káwọn náà rí fúnra ra wọn, kán lè mọ ohun tí ọ̀rọ̀ tọmọ wọn dá. All right, then you can go. Mo mọ̀ pọ́n bẹ̀ mí, mo ń dá wọn lóhùn. Lágbára Ọlọ́run.
Ẹnìkejì, Mọ́rẹ́níkẹ́.
Ó ga o, ṣé bí yàn ṣe ń kú nìyẹn? Ní tí mo ṣì rí ní ọjọ́ òní náà tá a sì jọ sọ̀rọ̀ ká má dé tèmi sọ̀rọ̀ mọ́. Ó dé kú just like that. Ó lágbára o.
Ṣòro téèyàn bá ń báyàn sọ̀rọ̀, ó dáa kéèyàn tọ̀hún kó máa gbọ́ síyàn lẹ́nu. Mo sọ fún Tina, mo sọ bí àwọn ladies tí ó ń bá fa yìí, mo sọ bí wọ́n ṣe dangerous tó. Àwọn ladies yìí, wọn kọ́ kílẹ̀ ṣú láìla. Wọ́n ready láti sọ òkò bànújẹ́ sílé anyone tó bá cross lane wọn. Mo sọ fún un, but ó máa sọ pé òun o, òun kan ọmọ ògbóró o, kò sí nǹkan tó lè fòun ṣe o, kò sí nothing tó lè fò ó yá wojú ilẹ̀ báyìí o.
Ẹ dúró ná, kí ló ń try láti sọ? Ṣé ò ń try láti sọ pé àwọn ọmọ rẹ ní kejì ló pa Tina ni?
Èmi ò sọ bẹ́ẹ̀ o, àmọ́ ká ní Tina farabalẹ̀, ó gbọ́ràn sí mi lẹ́nu, ó gbọ́ nǹkan tí mò ń bá sọ ni, ó ṣeé ṣe kó má kúrúkú tó kù yìí.
Wo lágbára o, náà adẹ̀lẹ̀ rí fún ọjọ́ àjìnà síra wọn. Àmì o. Níbo ló ń lọ báyìí?
Àmọ́ Tina kan mọ̀ọ́mọ̀ ó dá àwọn parent ẹ̀ lóró.
Ok, báwo ló ṣe fẹ́ kí wọ́n máa feel báyìí? Position wo ló fẹ́ kí àwọn parent ẹ wà? Ó kàn mọ́mọ́, ó já wọn sí kolobo, ó dá àwọn ẹni ẹlẹ́ni sí wàhálà. Ah, kí la fẹ́ bọ́ lọ́n fà?
Àbí àánú wọn tiẹ̀ ṣe mí. Ọ̀rẹ́, ibo ló ń lọ?
Jẹ́ ká wò bí mummy Rahman ti máa dé shop.
Ẹ ṣé, ẹ wò, ẹ kú gbogbo ìgbà mi, ojú ò lè tẹ̀ yín náà. Mo appreciate you gan ni. Ẹ lè mọ bẹ́ẹ̀ ṣe tó lọ́wọ́ mi o. In fact, mo mọ nǹkan tẹ́ ti ṣe fún mi báyìí, mo mọ̀ ọ́ lóore. Ẹ ò kí lẹ fẹ́ jẹ, kí lẹ fẹ́ mu?
Kí ló fẹ́ jẹ, kí ló fẹ́ mu? Àbí kí wọ́n wọnú ilé kó lọ mú nǹkan tó lè jẹ tàbí tó lè mú wá? Ẹ ok, tó bá sọ pé òun fẹ́ jẹyán, wàá provide yán.
Ìṣẹ́jú mélòó máa fi lọ sọ́jà? Má dẹ̀ lọ get iṣu, mo máa gúnyán yẹn gbogbo tó bá jẹ́ iyán lẹ sọ pé ẹ fẹ́ jẹ.
Iṣu tó bá get iṣu ńkọ́, odó ńkọ́?
Ìyàwó, ẹ tẹ̀ má dànù, èmi ò ní stress yìí o, ẹ má lọ gùn ṣùfẹ́ mi o. Ṣe rí, tó bá jẹ́ omi lẹ ní agbára tó dẹ̀ wà látọkàn yín, I'm fine with it. Omi ti wọ̀, anything tẹ bá ti fún mi, mo ti wà okay pẹ̀lú ẹ. Ẹ má dá lóhùn, iyán bíi ti báwo.
Ẹ̀fọ́ ni omi báwo? Mo mọ gbogbo akitiyan yín lórí mi kí tó lè padà wọ inú ilé. Gbogbo everything tẹ́ ṣe fún mi pátápátá ni mo mọ̀ ní orí. Ẹ lè mú mi omi báwo lọ́dọ̀ mi? No, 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 no. Kí ni nǹkan tẹ́ fẹ́? Just name it, I will go to the kitchen. Go to the kitchen.
Ìyàwó mi lágídí, ìwọ ló mọ̀. Ó yá, ó sọ pé òun fẹ́ jẹyán, so lọ sọ́jà kó lọ ra odó àti iṣu.
No, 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 ẹ má stress ara yín. Ẹ jọ, nǹkan tó bá ti wà nílé òun ní kẹ́ fún mi. Ẹ má dá lóhùn.
Ẹ má worry, mo máa surprise. Kí n lọ sọ́jà, kí n lọ ra odó. Èmi ò kí ń ṣalápàkì. Ọwọ́ mi báyìí, mo lè gúnyán, mo dẹ̀ lè ro àmàlà tó máa fẹ́lẹ́ tẹ́yìn gan máa jẹ tẹ́ máa sweat.
Anything tẹ́ bá ti fún mi, mo ti wà okay pẹ̀lú ẹ.
Mo ń bọ̀. Thank you so much.
Ẹ ṣé jàre, ìyàwó. Ọ̀rẹ́, this is beautiful. Sórí lára nǹkan tí máa ń sọ fún ẹ lélẹ́yìí. Ìjà torí yẹn, ó máa ń correct àwọn mistakes ni.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tó ń ṣẹlẹ̀ náà. Wow!
Ìwọ ló yẹ ká dúpẹ́ lọ́wọ́ ẹ. Thanks so much, ọ̀rẹ́ mi.
Ọlọ́run ló lọ́pẹ́ o.
Mo appreciate.
Ọ̀rẹ́, àfa, báwo ni àbúrò ẹ̀ ń kọ́?
Ìyẹn má ṣe wà ní police custody. Kò sí bẹ́mi àti mọ́mí ò ṣe bẹ́ ọ́fíìsà yẹn tó. Ó yarí kan lẹ́ni o. Ó ní ká lọ get lọ́ọ̀yà ká pàdé ilé ẹjọ́.
Lọ́ọ̀yà?
Yes.
Pé kẹ́ pàdé ní court. Lè lágbára o.
Oh, serious, honestly. Wá ṣe wàá mú tajútajú kébì àbí àwọn nǹkan tá a fi ń pa tí kì nìyẹn o.
Ìyẹn ló yẹ ká kọ́kọ́ máa.
Àbí báwo wá sí o.
Ká kọ́kọ́ máa mú yẹn.
Ah. Ah. Mọ́rẹ́nikejì. Mọ́rẹ́nikejì. Ẹ ọ̀gá. Mọ́rẹ́nikejì. Officer, hey, there's problem o. Hey, Kejì. Problem dey o. Ọ̀gá, yeah, dey come, dey come. Ah, ọ̀gá, ọ̀gá.
Arákùnrin o, mo fẹ́ kó o wà ní dáadáa. Ilé gbarumọlẹ̀ ń lò wá yìí o. Àyìn láti ń kọ́lé ọmọ aláṣejù sórí òfurufú gàgà tó. Ilé kúrè tí wọ́n ti ń jẹ́wọ́ àrùn. Kí ni ń bẹ láàárín ìwà tàbúrò rẹ, Rọ́mọkẹ́?
Tó ń bẹ láàárín mi àti àbúrò mi
Kò sí nǹkan kan tó wà láàrin wa ju ọ̀rọ̀ àbúrò àtẹ̀gbọ́n lọ, that's all.
Ẹ̀sán! Bí kú bá ń sọ̀rọ̀, àrùn ò gbọ́dọ̀ gbìn. Bójò bá ń rọ̀, ìrì kan ò gbọ́dọ̀ sẹ̀. Bójò bá ń rọ̀, ẹyẹ kò kì í ké. Bọ́ọ̀bà jẹ́wọ́ láàrin tá a wà yìí, mo fún ọ lọ́jọ́ 7 sí ìta wà yìí. Òkú lẹ́lẹ́jà ta o. Ayé kú ò ní gorí àtẹ.
Bàbá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má sọ̀rọ̀ ikú o. Ẹ Yọ̀mí, ṣàánú mi o. Ń gbọ́, kí ló ṣẹlẹ̀ láàrin wa àti Kejì? Ṣé ń jà ni? Ṣó ṣẹ̀ ẹ́ ni?
Èmi àti Kejì ò jà. Kejì ò ṣẹ̀ mí.
Ohun tó bá wà níbẹ̀ ni kò sọ.
Èmi Mọ́rẹ́níkejì Ọmọlájùmọ̀kẹ́.
Èmi Yọ̀mí Ọmọlájùmọ̀kẹ́.
Lọ́jọ́kọ́jọ́ tí mo bá sọ nǹkan tó wà láàrin mi àtiwọ Yọ̀mí.
Lọ́jọ́kọ́jọ́ tí mo bá sọ nǹkan tó wà láàrin èmi àtiwọ Mọ́rẹ́níkejì.
Kí n kú bájá tí ń kú tòun tògbóró.
Kí n kú bájá tí ń kú tòun tògóró.
Kí n kú bí àgùntàn tí ń kú tòun ti jọ̀bọ̀jọ̀bọ̀ ẹ̀ lọ́rùn.
Kí n kú bágùntàn tí ń kú tòun ti jọ̀bọ̀jọ̀bọ̀ ẹ̀ lọ́rùn.
Ó dàṣẹ.
Àṣẹ́gun.
Ó dìmọ̀lẹ̀.
Ìmùlẹ̀ ni.
Mo dáràn. Mo dáràn. Èèwọ̀. Ẹ ti jẹ èèwọ̀, ẹ ti jẹ èèwọ̀. Kí ló sún yín sí? Ah! Bàbá, ẹ gbà mí, ẹ gbà mí o, ẹ gbà mí o.
Kí ni ò ní sún wọn sí? Kí ni ò ní sún wọn sí, ìyá? Kì í ṣojú lásán. Ṣé ẹ̀rọ ọmọ Mọ́rẹ́níkejì ọ̀hún tẹ́ ń pè lọ́mọ yín? Alágbára ọmọ ni. Kì í ṣọmọ lásán. Gbogbo ohun tó ń bá a ṣe pọ̀ yìí, àṣẹ ni. Bẹ́ẹ̀ ni, àṣẹ ló fi ń bá a sọ̀rọ̀ tí ó sì gbọ́dọ̀ yí lóhùn padà. Torí tàṣẹtàṣẹ lọ́jọ́ ń yọ, tàṣẹtàṣẹ lóòrùn ràn, àsọṣẹ báyìí ní tẹlẹ́dùn.
Kejì ìṣọmọ lásán bíi báwo? Níbo ló ti ráṣẹ tó fi ń bẹ́gbọ́n ẹ sọ̀rọ̀? Ẹ ṣàánú mi, ẹ ṣàlàyé fún mi kó yé mi yékè.
Kí n gbà yín, ẹ̀yin gangan lè kú ẹ̀dá, ẹ̀yin lọ dàdá tó dá gbogbo rògbòdìyàn yìí lẹ̀.
Èmi bíi báwo bàbá? Kí ni mo ṣe?
Àfi kẹ́ ẹ tètè yá tẹra yín nú, kẹ́ ẹ tètè yá sọ ò. Nítorí ńgbà tẹ wà nú oyún Mọ́rẹ́níkejì, ẹ ti ṣàfojúdi sọ, ẹ ti tójú mọ́lẹ̀. Ẹ mọ̀ pé igi tíyàn bá fojú rí náà máa ń gbéyàn ṣubú ńgbà míì ni. Nínú kẹ́ ẹ rántí òun ni àbálò.
Kéré o, lónílé, lálejò, lọ́kùnrin, lóbìnrin, baálẹ̀ ìlú wa yìí ó ní kí n sọ fún wa wípé níwòyí ọ̀la òòṣà àgbágún yóò jáde síta. Bí gbogbo wa sì ti mọ̀ tẹ́lẹ̀ wípé òòṣà àgbágún yìí kì í fojú rí ni, bẹ́ẹ̀ ni ẹnikẹ́ni ò gbúdọ̀ fojú rí. Kí bàbá kó kìlọ̀ fọ́mọ, kí ìyá kó kìlọ̀ fọ́mọ, àtonílé àti àlejò, ẹ jẹ́ ká gbélé wa ní òru ọ̀la, ẹnikẹ́ni ò gbúdọ̀ jáde síta. Mo wíire àbí wọn ò wíire? Kéré o. Kéré o. Lónílé, lálejò, lọ́kùnrin, lóbìnrin, baálẹ̀ ìlú wa yìí ó ní kí n sọ fún wa wípé. Kéré o. Lónílé, lálejò, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé àti àgbàlagbà, baálẹ̀ ìlú wa yìí ó ní kí n kí gbogbo wa o, ó ní kí n ṣe yín pẹ̀lẹ́. Wọ́n wá ní kí n tún jíṣẹ́ fún gbogbo aráàlú pátápátá wípé níwòyí ọ̀la òòṣà àgbágún yóò jáde síta, wípé ẹnikẹ́ni kò gbúdọ̀ jáde síta o, nítorí pé gbogbo wa la ti mọ̀ tẹ́lẹ̀ wípé òòṣà àgbágún yìí kò gbúdọ̀ fojú gan ní èèyàn.
Bẹ́ẹ̀ ni ẹnikẹ́ni ò gbúdọ̀ fojú rí. Kí bàbá kó sọ fún ọmọ, kí ìyá kó sọ fún ọmọ, àtonílé àti àlejò, ẹ jẹ́ ká gbọ́ kìlọ̀ o. Mo wí ire àbí wọn ò wí ire?
Ó wí ire.
Yóò yẹ yín o. Kéré o, kéré o.
Òrìṣà àgbágún, òrìṣà àgbágún. Ní ayé ìsìn tàwa yìí, wọ́n tún ní òrìṣà àgbágún kan fẹ́ jáde. Oríṣiríṣi. Mo gbọ́dọ̀ lọ bèrè lọ́wọ́ bàbá àgbà. Òrìṣà àgbágún. Bàbá àgbà.
Báwo ni ọ̀dọ̀ ọ̀rẹ́ ẹ tó sọ pé o lọ?
Mo máa bá lè.
O ò bá lé. Kò tó kú òǹbí náà ló sọ pé o ti pàgọ́ ẹ̀ títí tí pé kò lọ. Kó tó di pé ó wá lọ. O tún wá délé ọ̀dọ̀ ẹ̀ náà, o tún wá bá.
Mo ti sọ fún aráalé wọn tí mo bá pé tó bá ti dọ̀la, máa padà wá kó bá mi jíṣẹ́ fún un.
Ó dà bẹ́ẹ̀. Ọ̀rẹ́ àti kékeré náà ni mo mọ̀ pé tó bá pò bá ní èyí tó fi tètè dé yìí, o ò ní tètè dé. Ẹ máa rojọ́ oríṣiríṣiríṣi ẹjọ́ kọ́tà dọ̀tí gbogbo ẹ̀ náà lè máa bára yín sọ.
Ṣé gbogbo ìgbà náà lèèyàn máa jókòó sílé?
Ẹ ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀. Ó ti ẹ̀dá kí èèyàn máa ṣe exercise báwọn eléyìnbó ṣe sọ pẹ̀lú ààyè tó wà yìí, kó rìn kí gbogbo ẹ̀ lè já dọ́dọ́, kó jẹ́ pé wẹ́rẹ́ la máa gbọ́ báyìí tó máa bí wẹ́rẹ́ tí ò ní ní ẹ́ lára. Ẹ̀rọ báyìí pẹ̀sẹ̀ ń ti gbìn.
Ẹ wo, àmọ́ bàbá àgbà, bí mo ṣe ń bọ̀ ni mo rí tí aláago tó ń laago kiri nínú ìlú pé ọ̀la o, òrìṣà kan fẹ́ jáde o, òrìṣà kí tiẹ̀ ló porúkọ ẹ̀ náà?
Dúdúdú, ṣé kìí ṣe òrìṣà àgbàgún?
Òrìṣà àgbàgún ó ló máa jáde lọ́la o, kéèyàn kọ̀ọ̀kan má bọ́ta o. Nílé ayé tá wà yìí.
Bẹ́ẹ̀ ni o, òbí òòṣà yẹn ò ṣe fojú di o. Wọ́n ṣe láago yẹn, bẹ́yẹn bá jáde kò ní fara rẹ lọ o. Ṣòro òòṣà àgbàgún tí wọ́n ń wò yẹn, èèyàn ò gbọ́dọ̀ fojú kàn báyìí, kò dẹ̀ gbọ́dọ̀ fojú kàn yàn. Bí èèyàn bá gbìyànjú àti fojú kàn, ikú ni o. Kò sẹ́ni tó róòṣà àgbágún tó lọ láàyè. Ó ti gbọ́n pa òòṣà jẹ́jù rí. Òòṣà jẹ́jù náà wà nílùú kan náà bẹ́ẹ̀ tó jẹ́ pé kò gbọ́dọ̀ fojú kàn, kò gbọ́dọ̀ fojú kàn yàn. Ṣó ti gbọ́n pa òòṣà aláwàyè náà rí? Láwàyè.
Bàbá àgbà yẹn sọ̀rọ̀ bí ẹni tó ti pẹ́ láyé jù.
Ìrírí náà ń pè lágbá ọmọ yìí.
Ṣé pé nǹkan tẹ́ ẹ̀ ń gbìyànjú láti sọ fún mi ńsìn ni pé torí pé òòṣà kan fẹ́ jáde, gbogbo ìlú yìí ò gbọ́dọ̀ bọ́ta?
Bẹ́ẹ̀ ni, wo bí èèyàn ò gbọ́dọ̀ súnmọ́ ibi tó wà, kódà ibi tí igi òòṣà yẹn wà gangan gan, èèyàn ò gbọ́dọ̀ fọwọ́ kàn bí lè ta sí kó súnmọ́. Bí èèyàn bá súnmọ́ pẹ́rẹ́, ọ̀run ọ̀run làálàá, má jáde o. Jọ o.
Bàbá àgbà yìí ti da yóò làjú.
Ọ̀rẹ́ ẹ tó ló fẹ́ wá lọ, ló ti gbọ́ mi, má wà lọ lọ́la, má wà lọ lọ́tùnla, má lọ ńjọ́ mẹ́rin gan. Jẹ́ kí wọ́n ṣe òòṣà àgbàgbọ́n síwájú àti síwájú dáadáa kó tó fẹ́ gbìyànjú àti sọ pé ó fẹ́ lọ wo ọ̀rẹ́ kankan. Ṣùgbọ́n ò ní kún kékeré o. Tó ti yẹ wọ́n bá pé kékeré ló ti kú òǹbí ni ò jẹ́ kó mọ̀ nípa òòṣà yìí dáadáa. Tó ti yẹ kádébí ló dàgbà sí ní ayé ẹ sí jọ o, ò ní rìn ju ebi ń pọ̀ náà o. Èmi fẹ́ wọlé náà. Ṣó ti yẹ wọn bá dẹ̀ máa jẹ́ kó jẹ́ tètè mọ́ o. O ti gbọ́.
Ti gbọ́. Ẹ rọra o, ẹ rọra gbàbẹ̀ yẹn kọjá o.
Ṣé wàá dàgbà.
Ìṣànà òrìṣà fẹ́ jáde láyé tá a wà yìí. Èmi máa bọ́ta. Kódà ibi tó òrìṣà yẹn wà gangan gangan ni màá lọ dúró sí. Ó gbọ́dọ̀ jáde ń ṣojú mi. Mo gbọ́dọ̀ mójú mi débẹ̀. Kí ló Dé tí baálẹ̀ àti alágòòlù kí ló tó ń parọ́ ná? Ṣebí lánàá ìyẹn ní kinní kan o, òòṣà kinní kan gbágun àbí kí ló ń pè é, ó fẹ́ jáde. Kí ló tó ṣàná wà jáde? Àbí wájú ẹ̀kan ni mo dúró sí tí ò bọ́ta látẹ̀kọ́ tí mo sì ń rìn káàkiri gbogbo ìlú. Mi ò rìnà pàdé ẹ̀, wọ́n kò jẹ́ káwọn ẹni ẹlẹ́ni jókòó lásán sílé ń bẹ̀.
Ìwọ ní àfojúdi àbí? O ní àfojúdi, àfojúdi yẹn o máa kó báyìí lónìí.
Atakóró, Atakóró, mo fẹ́ kó o wọnú arábìnrin, kó o lọ́mọnú ẹ̀ jáde, kó o lọ da gbogbo ìdílé ẹ̀ láàmú, kó o jẹ́ kó mọ̀ wípé àfojúdi kò dára.
Àṣẹ́gun.
Ẹgbẹ́ mi ò kí ló wà bẹ́ẹ̀? Ẹgbẹ́ mi ò bàbá àgbà.
Bàbá, èmi kàn fẹ́ fojú mi tó nǹkan tó wà ńbẹ̀ ni. Mo fẹ́ mọ ohun tó wà ńbẹ̀ ni, kò sí nǹkan kan mi ò kákùn.
Ẹ kàkún. Ohun táláì mọ̀kànmọ̀kàn fi ń ṣera ẹ̀ ló pọ̀. Ẹlòmíì yóò rò òkúta tí wọ́n gbélé báyìí tọ́ta pólé lórí láàrin ọ̀nà, yóò pè kí leléyìí, yóò ti tọ̀ sí i. Àfojúdi ilẹ̀ ṣe.
Dáràn, ó dà bàbá, ẹ ṣàánú mi. Mo ti gbà, mo gbà pé mo ṣàfojúdi tí ò yẹ kí n ṣe. Ó dẹ̀ ti yé mi báyìí pé Mọ́rẹ́níkejì kì í ṣọmọ mi. Ọ̀rọ̀ inú igi ni. Ó ti dà, mo ti gba tiẹ̀ yẹn bẹ́ẹ̀. Ṣùgbọ́n ṣé eléyìí tó jọ ọmọ tèmi gangan gan, ẹ jọ̀ọ́ kí lẹ fẹ́ ṣe sí i? Nǹkan ò gbọ́dọ̀ ṣe o.
Èyí tó jẹ́ ti yín wọ́n wá wọ́ sí i. Wọ́n fẹ́ ó kú.
Yẹ kán wá wọ́ sí i. Ẹ má jẹ́ kó kú, ẹ ṣàánú mi, ẹ má jẹ́ ń pasán. Ẹ ṣàánú mi, kí lẹ lè bá ń ṣe sí i.
Ọ̀dà náà, bọ́mọdé bá gbà bá sátọ́gbà, ọgbà máa ń gbà ní. Àgbà tán ní gbà gbọ̀pẹ́. Bá a bá fọlẹ̀ láṣọ, ṣe là pa láro. Ẹbọ là á gbé o.
Má gbé bàbá, má gbé.
Ìwọ kọ́ lọ gbé. Torí ìwọ kọ́ ló ṣàfojúdi. Ìka tó bá ṣẹ̀ báyìí lọ bá gé.
Ẹ máa gbé, bàbá máa gbé. Èmi ni mo ṣàfojúdi, mo ti ṣetán àti gbé.
A sì jọlọ náà ni. Ṣùgbọ́n ìwọ ò ní tẹ̀lé wa. Mo tì í lẹ́yìn. Bí gbẹ̀kẹ́ ti ń fọwọ́ ti lé, bí gba àláàmù ti ń fọwọ́ tì bá ògiri, á gbẹ̀bọ̀ ọ̀hún. Àwọn alálẹ̀ yóò sì fún wa ní ìtókùṣe. Nítorí kò ìtàn síbẹ̀ o.
Gúdẹ́, agùdẹ́, ògùdẹ̀gúdẹ̀, dífá fún Ọ̀rúnmìlà nígbà tí bàbá ń ṣàwó lọ sí ẹlẹ́yẹ. Wọ́n ní tó bá débẹ̀ tán, kó tọ́ epo tómi sílẹ̀, kó máa júbà wọn tó nílé ayé. Ọ̀rúnmìlà débẹ̀ tán, ó tọ́tí tepo tómi sílẹ̀, ó ń pè mojúbà gúdẹ́, ìbà àgùdẹ́, olórí ẹyẹ èmi júbà, ajúbà ká gbó, ajúbà ká tọ̀, Yọ̀mí jí júbà kó pẹ́ nílé ayé o. Ó túraká, ó rìn ráká, èrìgì àwọ̀ àgbàsà, adífá fún wọn ní ṣẹ̀ṣẹ̀ àgèrè níbi tí wọ́n ti jí tí wọn ò rórun ẹbọ, àmọ́ àwa róhun ẹbọ ńlẹ̀ yìí. Èrìgì àwọ̀ àgbàsà, epo tí ń bẹ ńlẹ̀ yìí ohun ẹbọ ní í ṣe. Èrìgì àwọ̀ àgbàsà, ọtí tí ń bẹ ńlẹ̀ yìí ohun ẹbọ ní í ṣe. Èrìgì àwọ̀ àgbàsà. Ó dàbẹ́ dàbẹ́.
Ó yẹ ẹgbẹ́lẹ̀, ẹgbẹ́lẹ̀, ẹgbẹ́lẹ̀.
Kése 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 nírẹ̀yìn ayé, igi ìgbàlẹ̀ nírẹ̀yìn àtọ́kùn ẹ̀, ahéré nírẹ̀yìn olóko, ifá nírẹ̀yìn ẹni tó tẹ̀, sọmúgàgà nírẹ̀yìn ọkà tó gbó, ọ̀gbàmígbàmí.
Ẹ wá gba kúkú olórí Yọ̀mí lónìí o, ọ̀gbàmìgbàmì. Ẹ wá gba kúkú olórí Yọ̀mí lónìí o, ọ̀gbàmìgbàmì. Ẹ wá gba kúkú olórí Yọ̀mí lónìí o, ọ̀gbàmìgbàmì. Nítorí nínú pọmọpọmọpọmọ nílé ayé, abúké ńlọgá àgbà. Àtòjò àtẹ̀rùn àtọ̀sán àtòwúrọ̀ ńlá búkẹ́ fi ń gbọ́mọ tiẹ̀ ká. Ikú oníkun làgbàgbà gbà kú. Tó bá wá ń ro dídí ìmọ̀dé kan, ìgbàdàn ní máa ń gba kú wọn kú o. Bẹ́ẹ̀ ni así kì í ṣẹran àkúnjẹ, ọ̀gà kì í ṣẹran àpáta. Ọ̀pọ̀lọ́ òjọ kọ̀ọ̀kọ̀ bá a bá wá mọ́pọ̀lọ́ tí òjọ kọ̀ọ̀kọ̀ á jùlẹ̀. Ẹ jókun ẹ̀mí Yọ̀mí lẹ́ o, kí Yọ̀mí ò gbó, kí Yọ̀mí ò pẹ́, kí Yọ̀mí ò ríre o. Kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀. Gbẹ̀yìn iwájú bá gẹ́rin èrìgì àgbà. Ọ̀rọ̀ kan ọ̀rọ̀ kan táwọn bá sọ, ó dègùn, ó dàṣẹ o. Ẹ̀yin tó nílé ayé o, ẹ wá gbẹbọ ìlọ́wọ́ wa.
Ọ̀yà iléyà, iléyà, ẹbọ ti fín, ẹbọ ti dà.
Àdúpẹ́ bọ́ máa máa fi o wá ṣe tutù ètùtù gbà o, ká dúpẹ́ lọ́wọ́ o bí tó yàn o. Àdúpẹ́ ẹbọ fín, á ṣe tutù ètùtù gbà o, ká dúpẹ́ lọ́wọ́ o bí tó yàn o.
Ta ni? Ta nìyẹn o?
Ọkọ mi ò kọ́ kéré-kéré.
Àbáyọ̀mí.
Agogo méjì ìwọ̀rọ̀ ìrọ̀wọ̀. Ìwò méjìlá wé ni.
Ẹ káàbọ̀, bàbá.
Bí ò bá ṣe yíyìn, á ṣe ìbú. Adé afọ́ Ọ̀rúnmìlà. Nígbà tí bàbá ń ṣàwó lọ sóde ìbú, wọ́n ní bí wọ́n bá bú mi nílẹ̀ yìí, ìwọ ni, ènìyàn ò jẹ́ bú mi báwọn yìí. Bí wọ́n bá kì mí nílẹ̀ yìí, ìwọ ni, ènìyàn ò jẹ́ kì mí báwọn yìí. Ayé o, ayé tó tó ayé àkàmàrà, ayé anamọ́náyé, anàgbàlagbà tárápìrì, àtẹ́lẹ̀pọ̀n òkúnlẹ̀, àkàsọ́wọ́ báyìí ayé ò tún káwọ́ o. Ayé ń lòkun, ènìyàn báyìí lọ́sà. A kì í mọ̀ ọ̀wẹ́ títí káwọ́ ẹ̀kún ayé já. Ayé má ṣe mí o, ayé tó tó.
Bàbá, bàbá, ẹ gbà mí, èyí tí mo rí rèé. Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi o.
Ọ̀ràn nùgì. Ó gbé àtẹ̀ níwọ̀n, ó gbè ṣíwọ́ sọ̀hún, ó gbè ṣíwọ́ síyìn. Adíá fún ṣìgìdì pìrì tí ń ṣoníkọ̀ ọlọ́run. Afẹ́ràn ọ̀dàlẹ̀, àfi yéèpẹ̀. Ńṣe nìkan máa dúpẹ́ pé wọn ò fẹ́ràn tìẹ yéèpẹ̀. Mo ti mọ̀ pé nǹkan ó sọnù lára rẹ̀.
Ah, bàbá, ẹ ti mọ̀.
Mo mọ̀.
Àmọ́ ẹ sọ fún mi, ẹ sọ fún mi.
Wọn ò lè sọ. Adìyẹ yìí fi ibi tí kòkòrò wà wọn mọ ẹ.
Ah, bàbá, ẹ wá gbà mí, ẹ ṣàánú mi. Ẹ má jẹ́ kí n wà nínú òkùnkùn ayé, ẹ gbà mí.
Ó ṣe nǹkan tó dáa ní kéèyàn wà lókùnkùn ayé, ẹ bá mi lójú màámi.
Ẹ wò mí, ṣe máa gbọ́ tọrọ. Ọ̀rọ̀ kan ń bẹ ló tún fẹ̀ tí ń bá wí máa gbógun ẹrú o. Bí wọn ò bí máa gbèjì gbàrà lẹ̀kẹ̀. Bójú yín ó ti wà rèé. Tí bèlà ò fi fọ́n.
Ah, bàbá, bàbá, ẹ ṣàánú mi, ẹ gbà mí. Ẹ ṣàánú mi.
Ràbọ̀ràbọ̀ ẹbọ tá a gbé náà nù. Bí ó ti rí nù, ọ̀nà nù igi, wọn ò ṣàgbà nǹkan kan ní ṣá. Àlàáfíà náà tayọ. Tójú bá relé, tára sì jí pépé, àlàáfíà náà ni.
Àmọ́ bá àlàáfíà rú èwo leléyìí, mi ò tọrọ rú eléyìí. Ẹ gbàgbé pójú lọ bá ara ní, ẹ ṣàánú mi, ẹ bá bẹ̀ àwọn ọ̀rọ̀ gì, ẹ bá mi bẹ̀ wọ́n. Bàbá, ẹ ṣàánú mi, ṣó wá dá kí wàá nú òkùnkùn ayé ni? Bàbá, ẹ gbà mí, ẹ ṣàánú mi.
Ẹ bá wá nǹkan ṣe sí, ẹ má jẹ́ kí màámi fọ́ lójú.
Ẹ wò ó, kò sí ṣíṣe, kò sáì ṣe o. Bí ìyá rẹ ó ti wà títí gbére nù. Ẹ̀yin ọmọ o, ìwọ ni kó dìyà rẹ mú, kó tọ́jú ẹ̀ dáadáa. Nítorí pé kí wọ́n bá lè wà nú ayé yìí, kó o bá máa dẹni tí ń gbèkuru jẹ lọ́wọ́ ẹbọra. Òun lójú ìyá rẹ ṣe relé o. Tọ́jú ẹ̀ dáadáa o.
Bàbá, ẹ ṣàánú mi, ẹ bá mi bẹ̀ wọ́n, ẹ bá.
Àwo ṣe àwo relé o.
Ah, bàbá, ẹ jọ̀ọ́, ẹ má ti lọ. Ẹ jọ̀ọ́.
Wọ́n lọ o, wọ́n ní lọ́kẹ̀.
ẹ jọ̀ọ́. Ah,
Ayé tóbi títí ayé rọrùn lópin, àwòrán kan ò lè tọpinpin ayé tán.
Mo ti ta wọlé o.